Owó jèbúrẹ́, owó jèbúrẹ́ wèrè wo no send ṣáà mọ bó ṣe ń lọ ni.
Dre Dre.
Àní game Àní game tó play láti bẹ̀rẹ̀ lèmi ti rí pé kinní yìí ejò lọ́wọ́ nú.
Dre ló send ẹ.
Ta lẹ́ ń protect?
Hmm.
Ta lẹ́ ń protect? Nígbà tẹ́ ní Mohbad kú, tẹ́ lọ gbé àwọn àfà. Mohbad ò ń ṣe Muslim mọ́, bàbá ẹ̀ ṣe Christian.
Hmm.
Kí làáfà ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Hmm.
Blessing fúnra ẹ̀ gangan fúnra ẹ̀.
Hmm.
Why tó ṣe wẹ́ pé nylon ni nylon tó fi wẹ Mohbad, aṣọ tó fi nu Mohbad ni wọ́n gbé fún ẹ pé kó lọ jù sínú pósí Mohbad? Kí ló wà láǹtí ẹ, ẹ̀gbọ́n títí ẹ ṣe ní pé kíní deep gan bọ̀ kò lè yé gbogbo yín. Tá a bá máa mú pẹlẹbẹ.
Ó deep, ó deep gan.
Ó deep. So kí eléyìí bá mú lẹ́sẹ̀, kí lè mú lórí, but problem tó wà ń bẹ̀ ni pé a máa rè pé kíní yìí tóbi, kò tóbi, torí pé àwọn agent kan wà nínú Justice for Mohbad tí wọ́n tájọ́ ń ta, tá a dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ, wọ́n á ti lọ gbé fáwọn ìyálóde wọn láti fi change.
Oh. Wọ́n fi ń ṣiṣẹ́.
Ṣe tó wá rí bàbá àti ìyá Mohbad tó yẹ kẹ́nu wọn kò, even tán bá ti jà tẹ́lẹ̀, ìsìn ló yẹ kẹ́nu wọn kò, ẹnu wọn kò.
Yeah, fine. Ibi tí kíní ẹ̀ ṣẹlẹ̀ sí nìyẹn ni pé ìyá Mohbad àti Mohbad.
Ẹ jẹ́ kí Esther sọ̀rọ̀ o, ẹ jẹ́ kí Esther sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Esther, please, can you talk, please? Ẹ jọ̀ọ́, ó ti ní pé òun fẹ́. Ẹ jọ̀ọ́, please, I know you have contribution. Esther, Esther, mama dey call you, can you talk, please?
Esther Tọ́pẹ́.
Hello,
Yeah,
ẹ káalẹ́ sir.
ẹ kalẹ́ mà.
Ẹ kàlẹ́ o.
What a sweet voice.
Yes. Kò pẹ́ tí mo wọlé, so the discussion, I met it halfway, so I want to let me understand the discussion very well.
Ah, Esther, Esther, mama dey call you.
But ẹ káalẹ́ sir.
Ẹ kàlẹ́, ẹ kàlẹ́, ṣẹ́ wa pa. Nǹkan tá à ń sọ ni pé lórí ọ̀rọ̀ Mohbad, bàbá Mohbad, Mohbad, ìyá Mohbad, Naira Marley, Sam Larry, ikú tó pa bọ̀bọ́ yẹn láti ọjọ́ yẹn, wo ò lè sọ pé ikú báyìí ló pa Mohbad. Ẹ wá ń gba wájú. Eré tí gbogbo wọn ń ṣe yìí kò yé mi, rìhásà gbogbo wọn ń ṣe yìí. So nǹkan tí mò ń tọ́ àti sọ ni pé ikú wo ló pa Mohbad? Báwo ni Mohbad ṣe kú? Àwọn kan sọ pé ìyàwó ẹ̀ ni, àwọn kan sọ pé àwọn kan wà nulẹ̀, but ìyàwó nìkan kọ́ ló wà nulẹ̀ náà. Ẹni tó gbé Mohbad sábẹ́ step, tí bàbá Mohbad lọ rí ọmọ ẹ̀ lábẹ́ step, ta ló gbé síbẹ̀ tí ìyàwó ẹ̀ dẹ̀ fojú wò pé wọ́n gbé ọkọ òun sábẹ́ step, àbí kó gbé sábẹ́ fan, ọkọ tẹ síbi tí àbí mi mọ̀? But ó ṣe wá jẹ́ pé abẹ́ step ló gbé Mohbad sí. Ṣé ibẹ̀ ni wọ́n run pa sí ni? Ṣé wọ́n run sí kọ́nà kan ńbẹ̀ yẹn torí pé à ó mà ti kú? Ìgbà tí wàá ṣe yẹn tán, ẹ wá gbé sínú mọ́tò, ẹ wá ń wá káàkiri, ẹ wá ń play script, ẹ wá ń wá káàkiri. So nǹkan tí mo fẹ́ sọ ni pé ìyẹn ọ̀tọ̀. Ìgbà tí bàbá ẹ̀ tún wá lọ sí Àbújá again, wọ́n tún lo the same scope tó lò fún ọmọ tó fi gbé ọmọ lọ sí London lọ kọrin tó tún jẹ́ lówó. Wọ́n tún gbé bàbá Mohbad lọ bẹ̀. Àwọn tó dá owó flight ń dán yẹn wọ́n á fẹ́, in fact wọ́n pọ̀ kí n má pọ̀rọ̀. But ìgbà tí bàbá tó tún fẹ́ máa ní headway pé òkè a máa lọ rí IG, wọ́n gbé bàbá kúrò ní Àbújá. So ẹjọ́ nǹkan táwa ń rò lé pé, in conclusion, why tí gbogbo kíní ṣe ń ṣẹlẹ̀ tí ò lè sọ pé ikú báyìí báyìí ló pa Mohbad? Why tó ṣe ń sá fún òótọ́ ọ̀ ibi tí wàá ti bá wọn jà ìjà? Ìgbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun ní owó láti bá yín ṣe gbogbo autopsy, gbogbo ẹ̀, àwọn lọ dá ṣe ẹjọ́ ṣe autopsy yẹn jáde lẹ́nu, kò tún jáde, ẹnu lásán wọn fi sọ. So kẹ́ wá wo ikú Mohbad yìí, ó ejò lọ́wọ́ nú. Ìgbà tí Mohbad máa kú, kò sẹ́ni tó léwù mí lọ bá Fálànà. Ó ní nǹkan tí wọ́n ń gbé pamọ́ tó fi sálá lọ bá Fálànà. Kò sẹ́ni tó ń bá wọn jà, kò sẹ́ni tó mọ̀ pé ó máa exhume Mohbad.
Àbí ẹ̀gbọ́n wọn àti ẹ̀gbọ́n wọn sọ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló ń gbé lọ. Wọ́n sáré gbé mọ́tò gbé lọ sọ́dọ̀ Fálànà.
Ok, good. Fálànà.
Kí lẹ lọ ṣe ń bẹ̀?
For what? For what?
Kí ló kí ló kan Fálànà nínú kò sẹ́ni tó bá wọn?
Ẹ Fálànà náà pé bàbá Mohbad pé kó ní sùúrù, pé nǹkan tó wà ńlẹ̀ tó pín, pé kó má wọ̀.
Ó ti tán.
Ó ti tán nìyẹn.
Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ sí ni
Ogun ló fa nǹkan.
Esther ti sá lọ. Esther, Esther, máa dey call you.
Nínú Esther, àwọn tí àwọn tàwọn ará bíi Esther ẹ filẹ̀ jà ni.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ká má rí jàǹbá, ká wá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé ejò lọ́wọ́ nú? Ejò lọ́wọ́ nú náà. Wọ́n gbogbo wọ́n dribble àwọn èèyàn fún lẹ́ni 2 years.
Ejò ní.
Ó yẹ kẹ́rù máa bá everybody. Lẹ́ni 2 years.
Lẹ́ni two.
Ṣẹ́rí ẹ̀, Yorùbá máa ní bí ikú ló pa ni, tòdò lè pa ni.
Òde ò lè pa ni.
Ikú lé ló máa kọ́kọ́ pa ni kí tòdò lè kó tó pa ni. Jọ́mọ̀ ṣe ní ẹni jẹ́rí kọ́ tó kúrò nílé ní kàn lọ sí show ní Kòòdù, òun ni Mohbad àti ìyàwó ẹ̀ ti ń jà nígbà tó dé show tán.
Kí ni ikú? No, no, B dollar, B dollar, B dollar. Ṣe rí matter yìí, script ni wọ́n ti ń àti ẹ̀ bọ̀.
Ah,
Bí ìgbà tó yẹ pé ìjọ yẹn ló dàbí pọ́n finalize ẹ̀ ní wọ́n ṣe pé ìjọ yẹn ní ẹ máa ṣe.
ẹ ṣe bí tí pàtàkì fún yìí, pàtàkì fún bọ̀bọ̀ yìí, pàtàkì fún máa yìí.
Ẹ bọ̀ ṣé mo ní pé wọ́n ní pé ní ọjọ́ yẹn
Wọ́n àti ẹ̀mí jàre.
Àti ẹ̀ bọ̀.
dírẹ́fà yẹn sọ ní pé wọ́n ń jà nu mọ́tò ìjọ tó wà tó lọ sí show yẹn ṣá, níjọ́ show yẹn gangan ní kó wá yà wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ ọ̀rọ̀ driver, ṣèbí ó ní gíláàsì fọ́.
Ẹ
Ẹ tẹ̀ wá gbọ́n náà, ẹ tẹ̀ wá gbọ́n náà, ṣèbí ó ní gíláàsì fọ́. Ok, good. Ẹ wá wo àpá tí Mohbad nìyẹn, ṣé gíláàsì yẹn ló tún wá gun dé level yẹn?
Òun gan sọ ó ní glass tó gun, ó ní kò lè pa á. Ó ní kò sí glass tó lè pa, ó ní pé just
Ok, thank you. Mo
Driver sọ bẹ́ẹ̀, ó ní kò lè.
ordinary mark ni.
Ok, mo fẹ́ sọ̀rọ̀ kan. Ṣé mọ̀ pé ìgbà tí Mohbad dé láti London, ẹ dúró, ṣe mọ̀ pé ìgbà tó dé láti London, Mohbad ní òun fẹ́ upgrade. Kí ló ṣe? Ó gbé àwọn gbogbo díje bá mi, ó kó gbogbo wọn lọ ra Range Rover, ó san part payment. Ẹ máa ń gbàgbé nǹkan kan o.
Ẹ ọmọ bọ̀tí ló ṣe kinní ẹ̀.
Ok, nígbà tó rí pé òun ti arrive, ó fẹ́ bùgà, but ó mọ̀ pé ọ̀tá lòun kó lọ ra mọ́tò. At the end of the day, ṣé mọ́tò yẹn, kí ló ṣẹlẹ̀ sí mọ́tò yẹn? Ẹni ibi tó lọ deposit ẹ̀ sí, àwọn ta ló lọ gba owó yẹn padà? Bàbá Mohbad ní ó níṣẹ́ láti ṣe gan o. Mọ́tò tí Mohbad lọ deposit yẹn, àwọn ta ló lọ? Because jealousy yẹn pọ̀, tẹ́ bá máa wo gbogbo wọn jọ yẹn. It was
Ẹ má gbàgbé ní pé Wùnmí náà sọ ní pé ìyá òun fún ìyá òun fún ẹ má gbọ́ Wùnmí ní ìyá òun fún Mohbad 500,000 tí Mohbad ní òun fẹ́ òun ra ilẹ̀ bí i 2 acres kan sí Kòòdú, tẹ́ pé ìyá Mohbad, ìyá Wùnmí ló mú òun lọ ra ilẹ̀, tẹ́ pé orúkọ ìyá yẹn lọ fi sí orúkọ lórúkọ ilẹ̀ yẹn ní
Darosa gan ti ṣe, Darosa ti change mọ́tò báyìí. Darosa ó ti ra mọ́tò mi.
Tó wà núwèé.
pé tó pé tóun bá lè ti fún ìyá yẹn ní owó tóun fún tóun yá ní ọwọ́ ẹ̀, òun fẹ́ gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Ṣe mọ̀ ní pé inú conversation yẹn náà ló wà.
A gbọ́ bẹ́ẹ̀ náà
And
rí ṣe rí ìtẹ̀sọ̀ yìí, ó tún wà nínú jealousy yẹn náà.
pé
Mo ní Mohbad has been planned. Ẹ ó dà, ṣe rí, ó kọ́kọ́ dàbí pé wọ́n ti mọ ikú tó fẹ́ pa bọ̀bọ́ yìí.
Ẹ jẹ́ power tap o.
bí ikú ló pa ni, bí ikú ló pa ni, tó ló lè pa ni.
Ẹ ti know. Ẹ̀hẹ́n. So mo máa ń sọ fáwọn èèyàn ni pé ẹni tó bá ti gbé rẹ̀ lé family lọ́wọ́, kò bá jẹ́ family ìyàwó ni o, kò bá yẹ tọkọ ni o, ìwọ ni kò ṣe kí ni kò dirẹ̀ mú. Tó bá ti yeah.
Ẹ jóná lẹ lẹ́ǹtì lẹ́ǹtì Naira Marley àti Sam Larry tó travel out of the country gbà yẹn, kí ló lọ ṣe náà? Ibo ló lọ? I think they went to Kenya.
Ok, Sam Larry lọ sí Kenya.
No, ṣé Kenya àbí Malaysia?
No, ìyẹn lọ Malaysia àti tiẹ̀, ìyẹn lọ sí Kenya. But nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé ìgbà tí Mohbad máa kú o, wàláì, mo fọlọ́ọ̀ bá ṣẹlẹ̀ yìí, àwọn people yìí kì í ṣe pé wò ó gbọ́ pé Mohbad ti kú.
Okay.
Màá fẹ́ sọ nǹkan fún yín. Alẹ́ ẹ̀dúró, alẹ́ tí Mohbad kú gbà, Burna Boy wà ní show tó ti ní Mohbad páín lálẹ́ ọjọ́. In fact, fídíò yẹn wà online. Alẹ́ yẹn ni wọ́n ti ju post yẹn pé Mohbad don páín, pé wetin dey happen, kí ló ń ṣẹlẹ̀ lórí chat yìí?
Òótọ́ ni, òótọ́ ni, alẹ́ ni alẹ́ ni kíní yẹn jáde.
Alẹ́ yẹn ni Alẹ́ yẹn ni wọ́n ti ju kíní yẹn pé Mohbad don pa ẹ́. So now, ẹ jẹ́ tí wàá gbé yín padà, ẹ jẹ́ ń gbé yín padà. Ọ̀rọ̀ ilẹ̀ tá à ń sọ yìí, wọ́n yan Mohbad jẹ nínú family yẹn, wọ́n lo 419 fún. I don't care. Wọ́n ti wò ó pé bọ̀bọ̀ yìí ṣebí àti rí àti mọ̀ bá ṣe fẹ́ ṣe ẹ́, tá a bá ti bury ẹ báyìí, a máa ní pé àwọn industry ló jẹ iṣẹ́. That is the end of the story. Mohbad was poisoned. Kì í ṣe ọjọ́ yẹn pé wọ́n ti ń poison ṣe àwọn poison kan wà tí èèyàn bá máa jẹ, á máa pààyàn díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti rí case kan ní London, mo ti rí case kan ní London yìí.
So Lenchi,
Yes.
Lenchi, you are right. You are right. That's what I was about to say.
Okay.
Bọ̀bọ́ yẹn, wọ́n ti ń poison ẹ̀ tipẹ́ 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 náà ti ń poison bọ̀bọ́ yẹn.
Tipẹ́.
Mohbad
Gbogbo kúkú tó sọ pé ó kú yẹn, nọ́ọ̀sì yẹn kàn wá síbẹ̀ wá finish ẹ̀ ni.
Ó wá finish iṣẹ́ kínní.
Òun kàn wá síbẹ̀, ó kàn wá parí iṣẹ́ tó ti ṣe kalẹ̀, ó dẹ̀ finish.
So nǹkan tó Ìkà ni wọ́n fi ṣe, wọ́n fi Mohbad cascos ní ẹgbàgbé ẹ̀. Ó kàn dàbí story ìyá Chibuzo. Everybody ló mọ ìyá Chibuzo. Ọkọ ẹ̀ rọ́wọ́ mú gan ní London yìí. Máa ń gbé van lọ every 2 months, ó máa ń gbé van lọ lé. So ìyàwó ẹ̀ tẹ̀ tí ń bínú, àṣé mi mọ bó ṣe ṣe ṣá, ó kàn poison máa yẹn dẹ̀ ń travel lọ sí Naija. Naija ló lọ kú sí. Tó fi gbé plane dé Nàìjíríà, kò feel anything. Ó délé, ó kàn sùn báyìí, máa yẹn ò jí mọ́. Ṣé rí, mi ò sí lára àwọn tó ra van yẹn o. Ìgbà tí woman yẹn wá lu van yẹn ń gbàǹjo, tó ní wọ́n ní ọkọ̀ òun kú sí Nàìjíríà, òun fẹ́ lu van yẹn ní gbàǹjo. Tẹ bá rí ẹrù tí màá yìí kó sínú van yẹn, màá sọ pé woman yẹn ó kọ̀ ta van yẹn. Tí máa fẹ́ wọ́ọ̀tì van yẹn, á fẹ́ tó bá bí £6,000. Woman yẹn ò ta van yẹn wọ £800.
Going to my home to relax for 2 hours before I go to my other job.
Àwọn èèyàn kọ̀ ra kélekèle. Ìgbà táwọn èèyàn wá ń béèrè pé
Yeah, my job is Friday, Saturday because I sleep there.
Please can you mute? Please can you mute?
Who is this Yokev?
Work.
Please can you mute? Now tó bá sọ pé àwa béèrè lọ́wọ́ woman yẹn pé, ah, ẹ fi lọkọ yín ni, ó ní his travel is too much, his travel is too much, they kill him in Nigeria. Àìní tó dẹ̀ súnmọ́ wọn, ó ní obìnrin tó pa á lélẹ̀, ìjọba ò ṣe kankan sí, torí pé kí ni, kì í ṣe ìlú òyìnbó ló kú sí, Nàìjíríà ló lọ kú sí. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó interrogate woman yẹn o. Nàìjíríà náà ló kú sí. Kò ṣe autopsy, wò ṣe kankan, wọ́n kàn lọ bury man yẹn ni. Ìyẹn kan tún ṣẹlẹ̀, woman yẹn ṣẹ̀ṣẹ̀ gba visa, ó gbá bí 21 years ló ti rí àwọn ọmọ ẹgbẹ̀yìn. Ọjọ́ tó máa bóyá boyfriend ẹ̀ ni o, ọjọ́ tó dé Nàìjíríà ló gbẹ̀mí mì. So àwọn slow poison kan wà tó yẹ pé wá fún yàn, you will not, ó lè lọ ṣe gbogbo eré ẹ. Orí Davido ni ó ti train yẹn, ó fẹ́ fún ní omi yẹn, ó ní rárá, òun ò fẹ́. Adẹ̀rí Mohbad tó mu omi nínú show yẹn, tẹ́nìkan fún ní bottle water. So the crowd was too much. I believe pé tó wá jẹ́ kí Mohbad gbé bouncer lọ́jọ́ yẹn, Mohbad ò ní, in fact kò ní kú. Ìgbà tó rí pé wò ó rí bouncer pẹ̀lú ẹ̀, gbogbo yín tẹ̀dẹ̀ wá síbẹ̀ yẹn, gbogbo yín gbé bouncer wá. Zlatan ó gbé bouncer wá.
Tó bá yẹ pé withdraw bouncer ńkọ́?
Zlatan ó gbé bouncer wá.
Tó bá yẹ pé withdraw bouncer ńkọ́?
Wọn ò lè withdraw ẹ. Mohbad lẹ́ni tó máa ń pè é.
Ọ̀ lè withdraw bouncer ẹ̀ náà.
Wọn ò lè withdraw ẹ.
Wọ́n máa ń ní personal
No, wọ́n lè
Ó ní personal bouncer, kò wọn ò jẹ́ kó pè é ní.
bouncer tí wọ́n náà.
No, tó bá ní personal bouncer ẹ̀, òun ló lè control bouncer ẹ̀ fún ẹ̀.
Ní time.
Àní wọn ò jẹ́ kó pè é.
Nǹkan ṣe lẹ́ǹtì ẹ̀ lẹ́ǹtì ṣe rí gbogbo time tó wà lọ́dọ̀ Cubana ẹ̀ gan, tó bá máa poison bọ̀bọ̀ yẹn, wọ́n lè poison ẹ̀ bẹ́ẹ̀ náà.
Wọ́n ti poison.
'Cause ẹ mọ̀ pé wọ́n mu ọtí níbẹ̀ yẹn náà, gbogbo bẹ́ẹ̀ wọ́n mu ọtí náà bẹ́ẹ̀.
Wọ́n target bọ̀bọ̀ yẹn ni.
Kò sí nǹkan tí wọ́n lè ṣe fún Zlatan yẹn Zlatan, kò trust Zlatan
Ṣe rí ọ̀dọ̀ Cubana yẹn.
Game yẹn complex sẹ́.
sẹ mi ò trust Zlatan rárá. Nǹkan tí Zlatan ṣe nínú ayé bọ̀bọ̀ yẹn pọ̀ gan.
Game yẹn
Ẹ rí i pé ó tún tẹ̀lé wọn lọ sílé, ó ṣe everything.
Ó ja bọ̀bọ̀ yẹn ló lè.
Kí ló ń lọ lé wọn sí?
Ó ja bọ̀bọ̀ yẹn ló lè. Ọlọ́run ló máa dá fún wọn.
Ẹ náà ó ṣèkà fún ọmọ yẹn gan.
Pọ̀lọ́ Pọ̀lọ́, gbogbo wọn tó mọ Mohbad.
Ṣàrọ̀ bọ̀ yẹn.
Ẹ máa gbọ́, ṣe rí Zlatan ẹ, Zlatan kò rokúro Mohbad, ó fẹ́ gain Mohbad sí record label ara ẹ̀ ni. Ó ti rí ní pé ó ti rí ní pé issue ti wà láàrin àwọn
Inside there.
No.
méjèèjì.
No.
Ó fẹ́ gain ẹ̀.
Dídọ́là yẹn
Ó
No, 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 no,
possible.
fẹ́ gbé wọn, ó fẹ́ gbé wọn
no. Torí Zlatan,
Dídọ́là dídọ́là kò possible.
ẹgbẹ́ tiẹ̀ ni.
Zlatan, no, Zlatan máa gbọ́.
Dídọ́là kò possible.
Zlatan is a, máa gbọ́, Zlatan olókọ́ bẹ̀rẹ̀ gbogbo wàhálà industry yìí. Ìgbà tí Ọlámídé kọ́kọ́ ṣe gbẹ́sẹ̀, mo fẹ́ gbé yín through o. Ìgbà tó ṣe gbẹ́sẹ̀, Burna Boy invite Zlatan. So ìyẹn wá sọ fún pé láti Ogun State kan tóun lọ ṣe show lòun ti mọ gbẹ́sẹ̀ yẹn. Ìjà yẹn ṣẹlẹ̀, but Burna Boy ó inherit ẹ̀ straight away. Ìjà yẹn settle. Ìyẹn wàá fẹ́ rí Zlatan ní Davido fi take over. Is a boy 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 ni. Ó wá rescue ẹ̀ lọ́dọ̀ Lámìdé. Bó ṣe máa bí industry ṣe rí nìyẹn. Mo máa rescue ẹ. Nǹkan tó ṣe Davido àti bọ̀bọ́ yìí tó kọ "Amaka disappoint me", kíní kan kíní kan. So bọ̀bọ́ yẹn Peruzzi, Ọlọ́run ló yọ Peruzzi ń bẹ̀ yẹn, because Peruzzi òun ni writer Òun left hand di Davido.
Peruzzi nìyẹn. Peruzzi
Bọ̀gbà tó wà tí ìgbà tí issue Chioma àti bọ̀bọ̀ yìí ṣẹlẹ̀, kí ni bọ̀bọ̀ yìí nínú àpò ẹ̀? Oògùn lórí inú wọ́n lọ fi àdó ṣáàdó ni wọ́n fi sínú jákẹ́ẹ̀tì ẹ̀. Ó ní Ọlọ́run yọ òun kánú òun lọ wọ jákẹ́ẹ̀tì yẹn, bóyá ikú òun lò bàbá London. Wàsóbìà ó yẹ kó wá sí Wàsóbìà ọjọ́ yẹn, ó cancel ẹ̀.
Davido àbí?
Yes now.
Fuck.
Now ìyẹn
A lot of things don go down industry yẹn sef.
Industry ni.
Ó ń go honestly.
Now ìgbà tó settle kinní yẹn, Ah, ìgbà tó
Ó dàbí gan.
A lot of bad things.
settle kinní yẹn, Ìgbà tó settle kinní yẹn, ìyẹn ó dà yẹn. Mo fẹ́ rántí bọ̀bọ̀ kan tó jẹ́ left hand Davido. Bọ̀bọ̀ yẹn náà, mọ́tò tó gbé bọ̀bọ̀ yẹn lọ, tó gbòkú yẹn lọ, wọ́n trace ẹ̀ pé Dimana mọ́tò ẹ̀ ni, wọ́n pa case yẹn mọ́lẹ̀. But nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé Mohbad fún rẹ̀, ó ti ń ṣe collaboration pẹ̀lú each artist, kò wá rán anybody.
Yeah, thank you.
So ibi tó ti wá dé, ó ti ṣe pẹ̀lú Tẹ́ni. Tẹ́ni fún lọ́kọ̀ balẹ̀ ní calm down, má worry, àwọn àgbàlẹ̀ yẹn. Ó lọ bá Pasuma, ó sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Pasuma ní òun máa settle ẹ̀. Èmi náírà ẹ̀, èmi Sam Larry ni kó má worry. Àwọn tó mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí nìyẹn. Ìgbà tó ṣe tán, tó ṣe collabo, ó tún wá lọ bá ọmọ ìyá tíṣà. Báwo ló ṣe gbogbo wọn ṣe connect? Ìgbà tí wọ́n bounce Mohbad lórí show kọ̀ọ̀kan, ọmọ tíṣà ní àwọn oní small small show, kó máa ṣe freestyle, káwọn jọ máa ṣe free show yẹn, pé kò sí wàhálà, owó máa jáde. Ló ṣe ń ṣe àwọn birthday party yẹn káàkiri. Wọ́n fìyà jẹ bọ̀bọ́ yìí gan, bó ṣe ní talent tó bọ̀ yẹn wá tán síbẹ̀. Ẹni tó wá rescue Mohbad, òun ni Paulo. But ká ní Paulo ti mọ̀ yìí pé game wà láàrin gbogbo kinní yẹn, but òun take advantage Mohbad rí thinking pé òun fẹ́ make owó ni. But ẹ má gbàgbé o, ìgbà tó dé láti London ló lọ deposit owó mọ́tò yẹn.
Mọ́tò. Yeah.
Ó dẹ̀ ṣàlàyé fáwọn títí ẹ̀ kó o mọ̀ pé snitch ni àwọn tó súnmọ́ gbogbo nǹkan tóun ṣe ní London làwọn lọ gbé padà fún Naira Marley. So ibi tí gbogbo aggression yẹn ti ń bọ̀ nìyẹn, ìbínú yẹn ti ń bọ̀ nìyẹn pé bọ̀bọ̀ yìí
Pé wọ̀.
Wọn lóò jẹgba títí ẹ o. Gbogbo lè tó "I will sue you for 100 million, I will ṣe kinní kan" tí Naira Marley sọ pé ó mọ̀ tí tó yẹn sọ báyẹn, 100 million yẹn dà.
Ṣẹ́rí Paulo yẹn ẹ àti Mohbad, amẹ́kùlẹ̀ yìí wò, amẹ́kùlẹ̀ yìí wò, òkèlè yìí wò, ẹ̀wò sálẹ̀ ọmọ. Ṣẹ́rí ní pé Yorùbá máa ní afẹ́niláya kò ní fojú re wo ni.
Adóniláyò ní fojú rẹ̀ ó ní bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ ọmọ yẹn, ẹ mọ ẹni tó ní ọmọ yẹn tó wò ní ké tí Mohbad bá wà láyé, tó bá yìí wọ ọmọ yẹn, because Mohbad ti ń dá ọ̀tọ̀ ọmọ yẹn already nígbà tó wà láyé. Tí ọ̀rọ̀ yẹn bá lọ tún kàsálà, kó má lọ bà orúkọ òun jẹ́.
Ta ló lọ́mọ?
You understand? Kó má lọ bà orúkọ òun jẹ́. Ó pé ó lè fà á kọ́ ètò onígbé kí lè sọmọ yìí.
Bí dọ́là.
Mohbad òye kó lọ́dọ̀ ọmọ Naira Marley o, nǹkan kan ló fà á o, ìjà ló dé o lórí dòwe.
Bí dọ́là.
Yá?
Ta ló lọ́mọ?
Ẹ̀hẹ́n. Ẹni tó ń lọ ọmọ yẹn, Wùmí la máa bè lọ́wọ́ ẹni pé ta ló lọ́mọ, jẹ́ ká ṣe DNA test.
Omi tó lè gbé gbà, omi tó lè gbé gbà.
Bẹ́ẹ̀ni, ìgbà tó ní kó ṣe DNA tó lóun ò ṣe ń
Wọ́n lọ ti sí wọn lọ́ba ti sí ẹ, wọ́n lọ ti sí wọn.
Omi tó gbé gbà.
Àwọn
Yéè.
Tọ́ba ti sí ẹ, wọ́n lọ ti sí wọn.
Ibi tó ta ni ìwọ̀n tó fún mi lásà ẹ̀ ná? Ta ló fún mi lásà ẹ̀ ná? Ta ló fún mi lásà ẹ̀ ná? Mo gbúdọ̀ mú ẹ́. Ọlọ́pàá ní ẹni, ọlọ́pàá ní ẹni, ọlọ́pàá ní ẹ.
Ẹni tó
Àwọn lọ́ọ̀yà ló máa ń dá ọ̀rẹ́
Yóò sọlọ́pàá o.
Lẹ́ńtì, ta ló máa dárúkọ ẹni tó lọ mọ́?
Ẹ̀hẹ́n. Tọ́ba ti sí ẹ, wọ́n lọ ti sí wọn. Wọ́n wá gbé síbì kan.
Bintin
Kò ń ṣe tí
Báyẹn kó dárúkọ ẹ tó lọ mọ́ o.
Èmi lè dárúkọ ẹ tó lọ́mọ.
Ok, ẹ dárúkọ ẹ.
Ẹgbẹ́ yìí láyà.
Àwọn bàbá Liam ló lọ́mọ.
Bàbá Liam òkè. Kí bàbá Liam wá jáde.
Mo tún like yẹn o, mo tún like yẹn, bàbá ni.
Bàbá ọmọ ló lọ́mọ o.
Ẹ̀yà.
Orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé.
Ọmọ yẹn
Bàbá Liam ló lọ́mọ.
Ṣe anybody rí post kan tó jẹ́ pé ọmọ yẹn ó tún jọmọ Offset? I mean, no, sorry, ọmọ Offset náà ni.
Ó jọ ọmọ Offset tí kí lorúkọ ẹ̀ yìí? Ìkejì Quavo àti Takeoff, kí lorúkọ group yìí náà? Ya bọ̀bọ̀ tó fẹ́ Cardi B, kí lorúkọ group tí ọkọ Cardi B wà?
Èwo nìyẹn?
Ẹ rí post tí wọ́n ti tag tó ti gbé picture Liam àti ọmọ Offset papọ̀.
Ah, no.
Ṣe bẹ́ẹ̀ mọ Cardi B náà? Ọmọ Cardi B you have the last born ẹ̀ báyìí.
Jórí jórí ojú ó máa gbọ́, jórí máa gbọ́, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Nígbà tó post ọmọ yẹn, nígbà tó kọ́ post ọmọ yẹn, ọmọ yẹn sá lọ síbi ilẹ̀kùn, ó ní "Daddy, daddy, daddy." Ṣé ó mọ́ tí mo àìmọye ọkùnrin tó ti wọnú ilé yẹn? Number one, ojú
DJ Bami ni bàbá ọmọ yẹn sẹ́. DJ Bami.
Ojú máa gbọ́, ojú máa gbọ́, ojú ọmọ yẹn pick Spending, ìyẹn kọ́.
Kí o.
Ajé, ó tún jọ Spending.
Ó tún jọ Spending.
Kò sí ọ̀dọ́mọ ẹ̀ ọmọ.
So Spending dẹ̀ ti gbọ́ ọmọ yẹn dání, so definitely ó máa tap nínú face yẹn, ó máa tap nínú face yẹn.
Yépa.
So ó tún jọ Zlatan ní pẹ̀lú imú.
Àní Mohbad ò yẹ kó
Oriente Alpha.
Ah, mo gbogbo.
Lẹ́ǹtì.
Yes o.
Ìyá wọn ṣe ní jẹ́rí.
Lẹ́ǹtì.
Ẹ́.
Lẹ́ǹtì jẹ́rí àwọn tọmọ yẹn jọ pọ̀.
Wọ́n ti pọ̀ jù.
Nítorí pé kílẹ̀ ni ọmọ ẹ̀ sì ni.
Bíntín.
Yá.
Bíntín, tẹ bá wú ọmọ yẹn láti bí ẹ̀gbẹ́ báyìí, láti left, ó jọ Gurexi.
Kí ló dé?
Ìyẹn ti fẹ́ sọ́dọ̀ àwàdà.
Irọ́ o, irọ́, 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 irọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ má gbàgbé.
Bíntín, bíntín, ó ti ṣe mistake, ó ti ṣe mistake kan wà. Tó bá wo gbogbo ẹ̀gbẹ́ etí ẹ̀, ó jọ Làgàtà.
Ẹ má gbàgbé lẹ́ńtì, ẹ má gbọ́ o. Ṣé wọ́n pé ẹni tó lóyún bá yùsì mọ́ lọ́mọ máa ń sòjọ́.
Àbí ẹ tó lóyún bá sùn tó bá jọ.
Kò Ẹni tó bá yùsì mọ́ lọ́mọ máa ń sòjọ́, ó lè má jẹun ló lóyún o. Bẹ́ẹ̀ tó lóyún bá wà pẹ̀lú ẹ̀ ọmọ á jọ.
Tó bá ti sùn pẹ̀lú ẹ̀ all the time, ọmọ máa jọ òun náà, amúkankan lára ẹ̀.
No, ọmọ yẹn kàn jọ everybody. In fact, ó jọ bíntín gan.
Bẹ́ẹ̀ Ah, mo fọ́ o.
Ah, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ tí bíntín ni ó jọ bíntín. Ṣe wà nulẹ̀ jọ yẹn ni?
But honestly.
Ṣe wà nulẹ̀ jọ yẹn ni? Bíntín ó sọ̀rọ̀ ni. Ta ni bàbá bébì?
Ọ̀rọ̀ yìí pé bàbá bébì náà, ẹ mọ̀ pé mi náà mo kọ́kọ́ post ẹ̀, ta ni bàbá bébì? Èyí náà mo kọ́ post.
Yéè.
Mo ń gbọ́ Very Dark Man ṣe rí, to say the fact, àwọn tèmi tiẹ̀ lè suspect lórí ọmọ yẹn, mi ò lè mú jẹ́yàn mẹ́ta lọ. Number one, oní Zlatan. Ẹ bá dẹ̀ wo gbogbo ìrìn Zlatan láti ilẹ̀, ọ̀dàlẹ̀ ni.
Confam.
Ẹ wo ohun tó ṣe fún Naira Marley. Naira Marley tún jẹ́ kó blow. Naira Marley jẹ́ kéèyàn ó mọ̀ ẹ́.
Ó tún wà lọ bá Davido.
Because ìgbà tí Naira Marley ń gbé ẹ, o ti lọ, o ti lọ tán yányán, kò sẹ́ni tó gbọ́ ẹ mọ́, kò sẹ́ni tó gbọ́ mọ́ rárá.
Ẹ nà án, nǹkan tó ṣe ń bẹ̀rẹ̀ gbà.
Naira Marley Pick ẹ̀, Naira Marley dẹ̀ pick ẹ̀, àwọn èèyàn dẹ̀ tún jẹ́. Ó padà betray Naira Marley, ó wá fa Mohbad mọ́ra. Fífà mọ́ra tó fa Mohbad mọ́ra kìí ṣe ipò fà mọ́ra lásán, nǹkan kan wà ń bẹ̀, nǹkan kan wà ń bẹ̀. Ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ kọ̀ọ̀kan tó ń bá ṣe ló di wàhálà yìí.
Ah.
Kí ló jẹ́ pé gbogbo family ẹ̀ ló kó wọ inú Mohbad?
Ẹ ló kọ ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ sí Indomie, nǹkan tó ṣẹlẹ̀ sí Indomie ló ń sọ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ sí Indomie, sọ pé mẹ́ta làwọn Mohbad, sọ pé mẹ́ta ni wọ́n. Sọ pé mẹ́ta ni wọ́n, ẹ mẹ́ta ni wọ́n.
Ẹ̀ mẹ́ta ni wọ́n nà.
Mẹ́ta ni wọ́n. Indomie fún rẹ̀, Ọlámídé ló blow bọ̀bọ̀ yẹn tó kọ Indomie.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ bà ayé bọ̀bọ̀ yẹn jẹ́, bọ̀bọ̀ yẹn ò jáde mọ́. Bọ̀bọ̀ yẹn ṣe wo bọ̀bọ̀ yẹn bóyá ó ń go, bóyá wọ́n sọ story ẹ̀, wọ́n ní ó ń go gíga níbì kan, kò tẹ̀ yé mi. Wọ́n ló ṣà ń go skaka níbì kan. Màá wá story bọ̀bọ̀ yẹn, màá wá story bọ̀bọ̀ yẹn.
But Lenchi, báwo la ṣe fẹ́ mọ̀ nǹkan tó pa Mohbad báyìí?
Òun náà ni mò ń sọ.
Òun náà ni gbogbo ẹ ti dàrú mọ́ wa lójú báyìí o.
Nǹkan yẹn, ṣẹ́rí nǹkan yẹn, ṣẹ́rí Zlatan àtijọ́ àti mu Zlatan wá kiri. Zlatan nígbà tó máa kó lọ́dọ̀ Naira Marley, ọ̀nà bí EFCC tó kó wọn papọ̀ tó ní pé wọ́n ti fẹ́ fi ojú kíní kan mọ̀ ló ṣe bẹ́ sí ọ̀dọ̀ ẹni nígbà tó kó lọ́dọ̀ Davido Ó bọ́ sọ́dọ̀ DJ Cuppy, ọmọ Ọ̀tẹ́dọ́lá.
Ẹ nà yẹ.
Tẹ̀wọ̀n ní kó bọ́ sọ́dọ̀ Ọ̀tẹ́dọ́lá.
Ó kúrò lọ́dọ̀ yẹn, but Davido lò fún àwọn iṣẹ́ kan. Davido lò fún, ó pẹ́ bábí 2 years ló lò lọ́dọ̀ Davido gba No, oh no, kí lorúkọ ọmọ artist yìí, woman yìí, ọmọ ẹ̀ tó máa ń kọrin yìí?
Davido. Kí ló kọ ẹ̀? Ṣé kò ń ṣe Mayorkun?
Mayorkun sọ pé Sọ pé snitch yẹn náà ló gbé dé ọ̀dọ̀ Mayorkun tí Davido fi free Mayor pé kó máa lọ.
Mayorkun. Ẹ ṣé wọ́n ní pé Zlatan, nǹkan tí Zlatan wá kiri ni pé Zlatan ọmọ ìgboro ni, àtijọ́ àti mú lòun wá kiri.
Yes na. So
Kóun má lọ sókè.
Ó wà ní ẹ̀jẹ̀ náà, ó wà ní ẹ̀jẹ̀.
Kóun má wálẹ̀, òun ò fẹ́ ẹ ń gbé tí wọ́n bá yìí di tẹ́kà, kò fẹ́ di ó tẹ́kà. Kóun má di ó tẹ́kà yẹn lòun wá, lòun bá kiri.
Ẹ o.
Ẹni tó wà ní gbélé yìí, ó ní kọ̀kọ́ lọ́wọ́, ó ní ọ̀tún òun lè jẹ́ lára ẹ̀, á gbé súnmọ́. Nǹkan tó ń gbé kiri nìyẹn. Bó ṣe wáyé ni pé ó wà tí ń di ọ̀rọ̀ ikú Zlatan lẹ́mìí ẹ̀, ẹ̀mí ò gbé. Nǹkan tó jẹ́ kó cross láti inú ẹgbẹ́ kan sínú ẹgbẹ́ kan nìyẹn.
Ó mà ti ní gbogbo industry, ó mà ní gbogbo.
Ẹ jẹ́ mi jẹ́ ni pé ó cross ni.
Dúró.
jẹ́ kó máa cross ní pé tó bá ti ní pé eléyìí ikú lọ fún àwọn kiri yìí.
Ó cross, no, ìgbà tó kọ́kọ́ bá Ìgbà tó kọ́kọ́ bá Ọlámídé jà tó fẹ́ claim gbẹ́sẹ̀, Ọlámídé sọ fún pé wà mí mo ní gbogbo kíní náà. But later, sọ pé ìgbà tó kọrin "I Can't Kill Myself", mo ti ṣáyó kinní kan, ojú ti padé, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. But Ọlámídé ti wà ahead. But ìgbà tó ṣe ìyẹn tán, orí yẹn ò jù báyẹn lọ. At the end of the day, Likesh ló ní ọ̀gá òun ló Lámídé. Kí nìyẹn? Kí ló ń dùn yẹn? Ah, ṣé panápaná wá sílé ẹ ni?
Ẹ jẹ́ bá mute Àbáyọ̀mí.
Ṣé panápaná ń bọ̀ nílé ẹ ni?
Ẹ bá mute Àbáyọ̀mí.
Tó sórí gbogbo àárín yẹn, sórí gbogbo kinní yẹn, ó ti ń rúbọ̀ láti ọ̀dọ̀ Zlatan. Èmi ni, èmi ni, èmi ni, èmi mo lè, mo lè. But Davido fúnra ẹ̀, ó jẹ́ kí bọ̀bọ̀ yẹn, ó jẹ́ kó ṣayé ẹ̀, torí pé kí ni, àwọn àṣírí kan wà tí Zlatan lọ sọ fún Davido ni wọ́n ṣe fà á múra. Nítorí kí ni?
Bó ṣe wà. Bó ṣe wà.
Nítorí Naira Marley. But ibi tí Naira Marley náà gbọ́n dé, ó fa kí ni, ó fa Wizkid mọ́ra. Torí bí gbogbo wọn ṣe ń lọ, so ó ti wá di industry ibi tí Mohbad ti wá bá rẹ̀ nìyẹn. So gbogbo ẹjọ́ tí Naira Marley lọ rò fáwọn industry pé bọ̀bọ̀ yìí ó ti ṣe, ó fuck up, ó fẹ́ fòun lẹ̀, ẹ má fún ní show. Wọn ò fún show náà. Nǹkan táwọn yẹn bá ti sọ lábẹ́ gé. So ìgbà tó kù díẹ̀ tí gbogbo ẹ̀ fẹ́ máa rí lójú bákan, òun ní most of the àwọn tó wá rescue Mohbad, which is ọmọ ìyá tíṣà, Wande Coal, Tẹ́ni, wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe collabo. But bọ̀bọ̀ yẹn ò mind. But ibi tó ti wá gbọ́kànlé àwọn Ìyábọ̀ pé ok, àwọn eléyìí o, èèyàn tún ni wọ́n, ìyàwó mi mọ̀ wọ́n, so definitely wo ò lè ṣe kí ni, wo ò lè gbá mi. So bọ́ọ̀lù ò ṣiṣẹ́ yẹn dé level pé ok, ó gba visa, ó gba gbogbo ẹ̀. Mohbad tuntun, ó tún ṣe kí ni, ó tún lift ara rẹ̀ sókè. Bọ̀gbà tó máa dé padà, ó wá ní frenemies, frenemies wá pọ̀, snitch wá pọ̀. Zlatan, ìgbà ní Zlatan ṣẹ̀ṣẹ̀ wá súnmọ́, ó wá ń gba gbogbo àṣírí yẹn lọ́wọ́ ẹ̀. Ó wá rí i pé ẹ Mohbad ó ládùúró nìyí lọ́wọ́, ó ní adúrú kíní lọ́wọ́. Ikú bọ̀bọ̀ yẹn, jealousy ó wà lára nǹkan tó pa Mohbad.
Ṣé wọn pé mo sọ náà pé lára.
Ṣẹ́rí, ẹni tó pa Mohbad, ẹni tó pa Mohbad, ẹ jẹ́ ká mọ bàbá ọmọ yẹn.
Ìlara gbogbo ẹ̀.
Ikú ọmọ ikú ọmọ
Kò ń ṣèyàn kan.
Ẹ sórí kì í ṣe mo sọ mo ní máa gbọ́.
Mohbad. Ikú yẹn kò wá tó pé ṣẹ́rí Zlatan, nǹkan tó máa jẹ òun ló ń wá.
Sórí ọ̀rọ̀ tó sọ tó ń sìn, sórí ó wà nínú nǹkan tó pa Mohbad.
That is it.
Sórí tí ikú àwọn tó bá fẹ́ lé ikú síyàn kò kí ń wá lọ́dọ̀ pé èmi nìkan mo fẹ́ pa.
Ẹ ṣe
Bẹ́ẹ̀ni.
Sórí wọ́n ní tá àjẹ́ wọ́n ní tí àjẹ́ bá ti kó ẹnu pọ̀ pé iṣẹ́ ìní o, ó ti di ṣíṣe.
wọ́n máa ń fi ikú yàn kan kọ́yàn kan lọ́rùn
Bọ̀ tí ẹ àjẹ́ ò bá ti pẹnu pọ̀, kò ṣe, àwọn ò lè ṣe. Wọ́n ní àrò mẹ́ta ló ṣe kíni ló máa ń ṣe kíní kan. But at the end, yeah.
Ló ti máa
So Ó dàbí pé gbogbo wọn pẹnu pọ̀ pé àbọ̀bọ̀ yìí bó dẹ̀ ṣe ń gbórí lọ, ó tún fẹ́ lọ ra Range Rover. Ẹ wo gbogbo àwọn tó tún wá ń tẹ̀lé, àwọn snitch.
Ẹ̀nà ó máa bẹ́ jáde o.
Àwọn snitch ló tún tẹ̀lé.
Ó máa jáde jù wá lọ o.
Exactly, ó máa gbórí. Ok, mo fẹ́ sọ mo fẹ́
Àwọn ẹ bá wọn lẹ́rù.
Bọ̀ náà lẹ́ńtì.
sọ ẹ yẹ
Oya oya, ẹ land náà, ẹ land náà lẹ́.
olórin kan yẹ olórin kan tí orin tó ń rìn lọ́wọ́ sí, èmi ò fẹ́ máa kọ́ lórí kinní tí Davido àti bọ̀bọ́ yìí ṣe.
Ok, ọmọlé.
Ọmọlì, kí ló sọ fún Ọmọlì? Ó ní kóun kọ́kọ́ shine náà. Let me shine first, torí OG ni Davido, but Davido ó ti this is one two three, that is almost three three three.
Three cat.
Yes.
G cat.
Yes. So tó bá wo level yẹn, òun ò fẹ́ lọlẹ̀, but ògo àwọn ológo ni wọ́n máa ń lò. Wo Rema, nígbà tí Rema yẹ kó ṣe tán ní 3 years, Don Jazzy gbé wọ 5 years. Ó Extend díẹ̀, but Rema wá gbọ́n.
Extend ẹ̀.
Ọjọ́ tí Rema ṣe tán, ọjọ́ yẹn ló lọ kọrin fún Argentina bí no Argentina, ok, wọ́n gbọ́dọ̀ sí Argentina láti lọ kọrin. That boy made a lot of money, ló fi wò pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun ní sùúrù. But at the same time, Kánò náà ò ní sùúrù, Kánò náà ní bàbá kan tó ń trouble Rema lọ́wọ́, Rema gan máa fi Don Jazzy lẹ̀.
Ẹ mọ̀ jẹ́ ni pé Naira Marley, nǹkan tó ṣe Naira Marley ni pé ó ti fi àṣejù sí industry tiẹ̀.
Àṣejù Ó ṣe.
Àṣejù tí wọ́n du ọdún ẹ̀.
Ó yẹ kó fi ọmọ yẹn lẹ̀ bí Ọlá bí Ọlámídé ṣe fi Naira Marley lẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Bó ṣe fi ọ̀wọ́n tó kù lẹ̀.
Ẹ bí máa gbọ́ bí Ọlámídé bí Ọlámídé sórí bí Ọlámídé.
But òun ti fa àṣejù sí wípé Malians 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 yẹn ó ti wọnú ọpọlọ ẹ̀.
Yes.
Ẹ̀nà náírà ò bá má sí nínú gbogbo wàhálà yìí náà.
Ẹ kò jẹ́ kó má sínú wàhálà ẹ̀.
Ó ṣe.
Nǹkan tó lọ ṣe yẹn ni.
Náírà ò sínú gbogbo issue yìí. Bọ̀dá nípa àṣejù tó fi sí yẹn ló jẹ́ kó wà nù ẹ̀.
Torí àwọn tí múnú ọdún tí lọ, iná wa ló fi ń ríran báyìí, wàhálà dé.
Ẹ gbà yìí.
Títò wàá fẹ́ jẹ́ pa ò tí mọ̀ kankan. So ká ní pé Naira Marley fẹ́ ṣe dáadáa ni, bí Ọlámídé ṣe ṣe fún Naira Marley, bẹ́ẹ̀ ló yẹ kó ṣe ṣe fún Mohbad, because kò jọ̀wọ́ ẹ̀ lẹ̀.
Kó ra free ẹ̀, kó dẹ̀ máa bá tiẹ̀.
Kò free ẹ̀ tán.
Ṣẹ gbọ́ Mo ní ìgbà tí Naira Marley rẹ̀ nígbà yẹn, èmi àtọ̀rẹ́ mi kan jọ ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀ ara ní tí Ọlámídé, Wizkid and Davido, ó ní orin ìgboro tó lè kọ láàrin 2-3 years, bí ó máa drop album méjì àbí track méjì mẹ́ta, ó máa drop Naira Marley verse nígbà.
Ẹ̀nà.
But àwọn yẹn ọ bí ọ máa ń ní orientation tó pọ̀, máa ń wò ní pé ẹ̀yẹ ká tiẹ̀ jẹ́ kí ọmọ street kan, ọmọ ìgbóná ẹ̀ kan, ká fún ọ ní chance kan blow.
Mo ti gbà tán, correct, you are right in that.
Ó ní òun yẹn ló máa ń rí tí àwọn kọ́kọ́ máa wá tọkọ̀ máa gbórin wọn, ọmọ kìnìún kan tó gbẹ. Ó ní ṣe rí Ọlámídé, ó step rẹ̀ fún Àṣàkẹ́ ni o.
Yes now.
Ó drop rẹ̀ fún Àṣàkẹ́ ni.
No, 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 ní sùúrù, sórí Àṣàkẹ́ gan fẹ́ ṣe mistake. Sórí ibi tó ti lọ gbé Range Rover fún Ọlámídé, kí ló sọ fún?
Ẹ ó dá padà náà.
Ó ní Ó dá padà, ó ní ò ti sanwó mi. Ó ní gbogbo owó tó máa pa látòrí stage yìí, gbogbo tó máa ṣe, èmi mo ní. Bàbá yẹn ó bẹ̀bẹ̀ ni now. Ó bẹ̀bẹ̀ ni.
Ẹ nà.
Ṣé fẹ́ pa mí ni? Ó bẹ̀bẹ̀ ni now.
Lórí burúkú.
Ṣé orí nǹkan kan wà tí mo fẹ́ sọ?
Lórí èlò bọ̀bọ̀.
Ah, mi ì fẹ́ gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Sórí Justice for Mohbad, màá sọ̀rọ̀ kan.
Then
Ṣẹ́yí kìíní yẹn wọ́n ní kò tèmi kọ́ pa
Sórí Justice for Mohbad, sórí
ṣẹ́yí ìyá yìí, queen mother, ẹ Ìyábọ̀ Òjó, nǹkan tó kàn fi koríko ni pé ọlá ó lọ sọ́pọ́ọ̀tì Obi, Peter Obi ń gbà yẹn.
Géèmù yẹn, géèmù ti wọ̀ ọ́. Ṣé o géèmù yẹn wọ̀ Géèmù yẹn wọ̀ ní 2023 yẹn.
Géèmù yẹn ló fi gbà fún. Ẹ.
So máa sórí gbogbo nǹkan tí ìyàwó wa máa ṣe ń sìn, àfi tó wà máa yọwọ́ ẹ̀ kúrò sórí politics tó wọ̀ yẹn.
Ó Ẹ̀hẹ́n, ẹ gbà yìí.
Sórí politics tó wọ̀ yẹn,
Láì jẹ́ bẹ́ẹ̀, orí ẹ̀ orí òun ló máa fi kó ogun ẹ̀.
òun ló máa forí kó gbogbo ẹ̀ o, torí politics le gan lórí ikú Mohbad.
Ọ máa fi orí ẹ̀ gbá géèmù ni.
Wàá gbá géèmù.
Lẹ́yìn kó yà yọ ọwọ́ ẹ̀, kó yọ orí ẹ̀, kó dẹ̀ yọ orí ọmọ ẹ̀ náà.
Torí tabatu wà wò dáadáa, ṣe mọ̀ pé Ìyábọ̀ Òjó àti Very Dark Man wọ́n tó kọ́kọ́ jà.
Wọ́n ti jàna.
So Very Dark Man ò ní gbà torí pé wọ́n lọ tì mẹ́wọ̀n nígbà tó sọ pé díẹ̀.
Níbo? Ó ṣe ó lọ kò ní kó ti ó ṣe jẹ́ ó lọ ṣoṣù kan, 6 months àbí one month prison.
One month ló ṣe.
So Ìbínú yẹn lòun ṣe sọ pé 20 million lòun ná
Ẹ wọ́n mọ̀. Ìbínú yẹn. Ẹ gbọ́, ó ní 20 million ló fi gbá.
Ló fi gbá research yẹn.
Ló fi
Tó wá rí game tó ń play yìí is a baba ńlá draft gidi.
Thank you.
Politics so ní politics yẹn tó tí bàbá dàgbà bá dà nìkan, ó wá láwọn ìkan, àwọn nìkan tó àwọn ìkan tó wà nínú chat.
Ó máa divide APC ni. Ó máa divide ni.
Àti débẹ̀ yẹn o.
Amadébẹ̀, amadébẹ̀ sọmọdé.
Amadébẹ̀.
Àwọn nǹkan tí bọ̀bọ̀ yẹn ní nínú chat yẹn.
No Joker, no mama.
Àníṣe ọmọ àdìgbò àwọn nǹkan tó pa Mohbad.
Joker là ń sọ, Joker ni. Tọ́wọ́ bá dórí ta.
Ọkàn mi balẹ̀ sí sẹ́ bọ̀bọ̀ yẹn.
Ẹ máa gbọ́, tọ́wọ́ bá dórí ta, a máa yà síbì kan ni.
Ó make sense. Gbogbo nǹkan tó ṣe kàn tẹ̀lé steady.
Ibì kan ló máa yà sí.
Mo fẹ́ sọ nǹkan kan fún yín, ṣe mọ̀ pé ó jẹ́ kó yé wọn, ó ní tó bá bí wọn dá kó post chat tiwọn, tó bá dẹ̀ máa delete anything.
Tọ́pọ̀ sí ẹ̀ wọ́n
Tó bá dẹ̀ máa delete anything. Tó bá delete anything, òun máa mọ̀.
Ẹ̀gbọ́n jìgan ní òun ò lè ní apology kankan àbí ẹni kinní kan, òun ò lè post anything kó má kò sí kan tó kàn ń gbà. Ó dá sí rẹ̀ fún ni wọ́n kà mọ́ orí ẹ̀ yìí.
Ah, yes na. Bí very dark àní bí Very Dark Man ṣe wà yẹn sẹ́, bí Very Dark Man ṣe wà yẹn sẹ́, bọ̀bọ́ yẹn ò ṣá ẹ̀rí, ó kàn lọ lẹ́gò síbi kan, ó kàn ṣe bí pé òun ò mú anything.
Èwo ló
Àwọn eléyìí kàn ń gbé bully wá, ó kàn ń gbé bully wá, ó kàn wò pé bully báwo, ẹ gbé bully dúró náà, ẹ jẹ́ ká wò nǹkan tó pa Mohbad.
Ọmọ ó pretend gan, ẹ lè mọ̀ pé kankan wà lọ́wọ́ ẹ̀, ó pretend gan gan, ẹ lè mọ̀ pé
Ah, ọwọ́ ẹ̀
Ẹ̀mú ló ẹ̀mú tó bí ọ̀bọ yẹn Nǹkan tó bí ọ̀bọ yẹn ní pé
kankan wà lọ́wọ́ ẹ̀. Ó kàn dé lójijì ni. After Portable ẹ tẹ lè mọ̀ pé nǹkan tó fẹ́ tún gbé jáde ni.
Nǹkan tó bí ọ̀bọ yẹn ní pé ẹ̀ ń pò lọ ọ̀wọ̀n lẹ́wọ̀n, ó lẹ́bi ẹ̀wọ̀n tó ràn òun yẹn, wọ́n máa fi máa bully òun.
At some point.
Ẹ no, ibi no, kí tẹ ṣe yẹn.
At some point.
Torí okú ẹ̀ tó ṣì àlórí nínú platform yẹn, ìyẹn ló dùn jù. Orí bọ̀tì yẹn ò kàn òun, okó tó yẹ pé òun gangan fún rẹ̀ gan, òun repost okó òun oríṣi ìyẹn. Ẹ tún wá ẹ wá ṣe ìyẹn tán, ẹ tún wá ròhun lọ sẹ́wọ̀n.
Ẹ wá ẹ nǹkan tó bínú gangan nípa ẹ̀wọ̀n òun lọ sẹ́wọ̀n.
Ó bínú, but ṣé wá sórí àárín kan wà.
Ẹ̀wọ̀n tẹ́wọ̀n òun lọ yẹn, fi ṣọ́ọ̀tì lọ́wọ́, ẹ máa fi máa bully òun, ẹ máa sọ̀rọ̀ sóhun àánú àmàdá ogun ẹ̀rú ni gbogbo àmàdá ogun ẹ̀rú
Torí àárín tí mo fẹ́ sọ yẹn, torí àárín tí mo fẹ́ sọ yẹn, tó bá yẹ pé lóòótọ́ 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 pé ìgbà tí wọ́n invite Very Dark Man wá láti tó dárúkọ DNA yẹn, Davido lè gbálẹ̀ o, bọ̀ wọ́n sọ ń pa Davido nínú chat yẹn wípé Davido máa ti lọ ń bá bọ̀bọ̀ iṣẹ́ rẹ̀. Mo wá rántí pé party kan wà tó lọ ṣe pẹ̀ tó tí Very Dark Man dédé yọ sí party yẹn. Wọ́n ní ta ló invite ẹ̀? Davido ṣọwọ́ báyìí pé "Ẹ filẹ̀." Wọ́n ní kí ló ń fi bọ̀bọ̀ dọ̀tí yìí ṣe ń bíbáyìí? Wọ́n bẹ̀rẹ̀ sí máa criticize bọ̀bọ̀ yìí online. Mo fẹ́ rántí bọ̀bọ̀ yẹn.
Irọ́, ṣé party Davido ni nà ìgbà tó wà ní sọ́mà?
No, no, party Davido kọ́. No, party mi yẹn kọ́. Bọ̀bọ̀ yìí Cubana, bọ̀bọ̀ Ibo yìí kejì yìí.
Cubana ship.
No, kì í ṣe chief, no, chief, no.
Obi Cubana.
Okay, Cubana Chief ni.
Obi Cubana.
Òkú pẹ̀lú Thank you.
Obi Cubana, Obi Cubana nìyẹn.
Ìyẹn ti pẹ́ náà tó kú yẹ nìyẹn náà.
Ìyẹn ti pẹ́. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Sórí àwọn beef yẹn, wo ò fẹ́ rí Very Dark Man láàrin gbogbo wọn, wo ò fẹ́ rí rárá. But sórí ìbínú yẹn tó wá ń gbé jáde ńsìn, á wá yẹ lẹ́nu pé gbogbo àwọn people yẹn wà nínú chat yẹn.
Gbogbo ọ̀nà mọ nǹkan tó pa Mohbad sẹ́.
Kò ṣe gan.
Gbogbo ọ̀nà mọ nǹkan tó pa Mohbad.
Tó wá fi dé
At some point gan, kọ́lọ̀ má jẹ́ kó padà mú bàbá Mohbad mọ́ báyìí.
Bàbá Mohbad, kò sí nǹkan tó máa ṣe mo fọlọ́ bá ṣe lọ.
Kò sọ̀rọ̀ ló máa ṣe bàbá yẹn. Bàbá yẹn ọtí rí bàbá yẹn gé
Géèmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí bàbá Mohbad
tó tí ẹ̀wọ̀n ajá gbọ́dọ̀ jẹ ni. Egungun ẹja tó egungun ẹran tó ti fi kọ́ ajá lọ́rùn ni tí ò gbọ́dọ̀ tó wọn gbọ́dọ̀ jẹ ni.
Àní bàbá máa wọ aṣọ sẹ̀lẹ̀ báyìí ní ìsìn, ó yẹ kí bàbá máa tan gbogbo kíní tó wá ẹni tí wàá lè tàn kó lè ọgẹ pọ́ǹkì yẹn kó dé kó ga dáadáa.
But the place tí bàbá yẹn ní ni pé bàbá yẹn gan mọ̀ kọ́mọ ẹ̀ tó kú ní pé ọ̀kan tí ń lè pọ̀ mọ́ òun.
Ṣó mọ̀ pé kí bàbá máa sáré ọmọ, ó ti mọ̀ pé danger wà lọ́nà. Kò kàn mọ bí tó máa gbà wá ni. Kí bàbá yẹn fi lọ bá Naira Marley nínú ilé ẹ̀ tó ń bẹ̀bẹ̀.
Naira Marley wà lórí bẹ́ẹ̀dì.
Ó wà lórí bẹ́ẹ̀, ó ṣe gan wo wàá gbà yìí. Ṣó ti ní pé gbogbo kíní yẹn ó ti ń wọ́ wá, ẹni tó yẹ pé olórin ni.
Lenchi, is it safe to say pé bàbá Mohbad gan ó ń tà láti bẹ̀bẹ̀ fún protection látọ̀dọ̀ Naira Marley?
Thank you.
Ẹ nà.
Àbí kílẹ̀ fíw?
Òun ní náà.
Ó bẹ̀bẹ̀ fún ọmọ ọmọ ẹ̀ nínú.
Sórí gbogbo threat yẹn, bàbá Mohbad, àfi tí bàbá Mohbad bá fẹ́ yí ọ̀rọ̀, gbogbo threat yẹn bàbá Mohbad mọ̀ kì.
Í ṣèṣojú owó tí ń fẹjọ́ sun bàbá Mohbad pé ẹ wọ́n ọ̀nà ọmọ yín. Ó tún níbì kan tó sọ pé ẹ lọ wọ́n ọ̀nà ọmọ yín, ọmọ yín kò gbọ́ràn.
Ṣẹ́rí game yẹn ẹ, nígbà tí mo wọ̀ ọ́n clip yẹn, mo ní pé nǹkan tó fà á tí Mohbad fẹ́ fi kúrò ńbẹ̀ ni pé wàbí wọ́n ó ní show kan tí wọ́n gbé tó fẹ́ gbé Mohbad lọ ní kí lórúkọ ẹ̀, outside country ní Malaysia. But show yẹn, nígbà tó fẹ́ gbé aláìgé Mohbad jẹ́ star, wọ́n ní láti gbé ọjà fún Mohbad. Ọ̀wọ́n náà ló lọ gbọ́jà yẹn lọ́wọ́ ẹ̀. Àwa jẹ́ kó yé ni pé ọjà tó wọ́n gbà lọ́wọ́ ẹ̀ yìí o, ọ̀wọ́n tó ní ọjà yẹn, life contract ló máa sign. Tó bá ra lé, Marlians ló máa sign síbẹ̀. Tó bá ra mọ́tò, Marlians ni. Ẹni tó bá ti rà nǹkan tó ṣe fún Zinoleesky nìyẹn. Zinoleesky, gbogbo ilé tó rà, Marlians ni. Mọ́tò tó rà, Marlians ni. Kó ga ẹni tó bá kúrò ní Marlians lẹ́ni, empty ló máa kúrò ńbẹ̀.
Ó make sense o. O ti make sense o, ó make sense, ó make sense.
Empty ló máa kúrò ńbẹ̀, kò ní yí kankan mú kúrò ńbẹ̀. Nǹkan tó fẹ́ ṣe fóun náà nìyẹn. Òun wá kiri gbòkè èló kankan ní ọjà yẹn, tóun bá máa kọrin ábọ̀ méjì mẹ́ta, ó yẹ kó lè cover ọjà yẹn. Ọwá nínú o, for life, life contract ló máa sign. Ìjà yẹn lọ́jọ́ pò tí ọmọ ẹ̀ kúrò ńbẹ̀.
Nǹkan tó ṣe fún Ebenezer Obey àti Sunny Adé nìyẹn.
Ẹ̀hẹ́n. Bó ṣe máa ń ṣe fún àwọn olórin tójú wọn bá dúdú nìyẹn. Pasuma, nígbà tí Pasuma àdọ́dọ̀ èrò wa, 10 years contract ló sign, 10 years. Ẹ lọ wo láti 1993 tó jẹ́ first record Pasuma tó jẹ́ recognition to the year tó máa jẹ́ kó dẹ̀ ní pé 2003 jẹ́ kó kúrò ńbẹ̀ ní Pasuma lọ ṣe Americana fún ẹ̀rọ wa fún Báyọ̀wá ni wọ́n gbé lọ sí court, ló padà wá ṣe Desperado fún ẹrú wa 1990 2004.
Ah, wo kíní yẹn le gan àwọn
10 years. Ẹ máa gbọ́, o fẹ́ sign mi, òun sign mi fún 10 years nígbà tó dúdú nìyẹn o. Kàmátò àsọ́nsìn ṣé rí mo kàn sọ pé Naira Marley ni pé nǹkan tó fi kó báyẹn ni pé greediness ló kó bá. Ó ti wà greediness.
Ẹ nà.
Kò lérò ní pé kóun kò gbèrò kúkún fọmọ yẹn, ọ̀hún fẹ́ máa jẹ́ ni kọ́mọ jẹ́ torí pọ́mọ ní kọ́mọ yìí ní talent.
Wo Bintin, ṣó níbi tí Naira Marley àti Mohbad ti ń sign contract paper wọn?
Yeah, ó dà pé nìkan send ẹ̀ sí mi.
Ok, sórí ibi tí wọ́n ti ṣe contract yẹn, it was real, but wàá rí pé àwọn méjì wà in accord, but at the end of the day, nǹkan ò rí bó ṣe yẹ kó rí. Owó náà ilé ẹ̀ ló ń gbé. Gbogbo lè ti Zinoleesky ṣe, ṣebí ìyá ẹ̀ náà ń bẹ̀bẹ̀ lẹ́yìn, ẹ má pa ọmọ mi o, ṣebí wọ́n ń bẹ̀bẹ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń bẹ̀bẹ̀ fún un, but ṣé wàá rí bàbá Mohbad lè try tó jáde sọ̀rọ̀ ọmọ ẹ̀, ká ní pé gbogbo wọn cooperate ni. Mo rò pé tí ìyá Mohbad ò bá one period yẹn, bàbá Mohbad lè take gbogbo action yìí fúnra ẹ̀, but at the same time, at the same time, tí ẹnu ò bá ti kò níbi tí ọmọ wà, bí pé èèyàn fẹ́ waste ọmọ yẹn ni. Téèyàn bá níyàwó, téèyàn tó ń bá ọmọ wí pé báyìí ní ká ṣe ṣe, tí ọmọ ní pé, "Ah, bàbá mi, ah, ọ̀rọ̀ tẹ́ sọ ní ká ṣe," kí ìyá wa sọ pé kò rí bẹ́ẹ̀, ọmọ náà confused now.
Ṣe rí ọ̀rọ̀ Mohbad, ìyá ọ̀tọ̀, bàbá ọ̀tọ̀, ìyàwó ọ̀tọ̀.
Kò ní mọ̀ nǹkan tó máa
Ẹ now.
Ikú ìyàwó ọ̀tọ̀, ikú ìyá ọ̀tọ̀, ikú bàbá ọ̀tọ̀, ikú ọ̀rẹ́ ọ̀tọ̀. Kàmá tún wá sọ record label tó wà, kàmá tún wá sọ wàhálà àtà ṣe rí.
Record label ẹ mọ̀ nǹkan Record label
Record label ọ̀tọ̀. Kò dúró sójú kan.
Record label ní bad intention towards Record label ní bad intention.
Bàbá àtìyá gan inú oko Ìyá ìyàwó gan ìyàwó tó ń bá
No, má sọ o, má sọ bẹ́ẹ̀ o.
Ìyàwó.
Má sọ bẹ́ẹ̀ o, má sọ bẹ́ẹ̀ o. Ìyàwó yẹn, gbàgbé pé inú ilé Marlian house ló wà. Ṣé wọn ti wọ́n initiate gbogbo wọn nìyẹn?
Ẹ nà.
Kí ló mean?
Òun náà ìyàwó gan àtọkọ gan ẹnu oko.
Priscilla bí Priscilla ṣe wà báyẹn, gbogbo wọn ti jọ ṣe gbogbo àwọn kinní yẹn, wọ́n ti ṣe eré ọmọdé lọ sí Marlian house ni.
Ẹ jẹ́ kí n sọ ọkùnrin kan. Sẹ́rí, tá a bá sòótọ́ ọ̀rọ̀, a máa kú. Bá a sòótọ́, a máa kú. Ikú tó pa Mohbad, ó bẹ̀rẹ̀ láti Marlian house.
Exactly.
Marlians house yẹn gangan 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 gangan, ibẹ̀ ni ikú tó ń tẹ̀lé Mohbad, ibẹ̀ ni ikú rẹ̀ ti bẹ̀rẹ̀.
Ah.
Ó wá generate.
Báwo ṣe máa bully èèyàn tí ọ̀gá ò ní mọ̀ fún kíni?
Generate bọ́ síta.
Ah. Báwo ṣe máa bully èèyàn tí ọ̀gá ò ní mọ̀? Ẹ gbàgbé.
Kò possible.
Kò protect ẹ, kò fún protection at all.
Tí Naira Marley bá lè sọ ìjà wo ní bẹ láàrin Naira Marley àti Wùmí, ìjà wọn kan bẹ láàrin wọn. Kí ni ìjà yẹn? Báwo ni ìjà yẹn ṣe jẹ́? Káwọn méjì bọ́ta kan wá sọ. Ìjà wo ní bẹ láàrin Wùmí àti Sam Larry?
Kọ́kọ́ ẹ mọ̀ kan ẹ mọ̀ kan.
Ẹ wá lọ ń kọ ta ni bàbá baby, ta ni bàbá baby, ẹ wá lọ ń
Ṣebí Wùmí deny Sam Larry, ipò òun mọ Sam Larry rí tẹ́lẹ̀. Sam Larry padà sọ wípé ah, Wùmí àti Mohbad lòun ṣe físà fún
ní Dubai.
Ní Dubai.
Ó nà bàbá yẹn bẹ̀rẹ̀ náà, àfi kí Wùmí bá wá parọ́.
Kí ló dé tó deny Sam Larry ipò òun mọ Sam Larry rí?
Ó Mohbad. Ah.
Mohbad àti inú Marlians house yẹn, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ọ máa ń dùn mí.
A lot of things wà tó jẹ́ pé èèyàn gbọ́ téèyàn ò lẹ́fídẹ́ǹsì fún, téèyàn ò gbọ́dọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Yóò gbọ́dọ̀ sọ, ó pọ̀ dáadáa. Ara ẹ̀ ní wípé bàbá lẹ́bi, bàbá yẹn lẹ́bi nígbà tó gbọ́ báyìí, nígbà tó ti mọ̀ báyìí, ihun tí kò ní evidence fún kò gbọ́dọ̀ sọ.
Ah.
Yes. Wọ́n máa
Wọ́n
A lè gbà wípé bàbá ti gbọ́ everything nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Èmi lè gbà wípé, èmi mo lè gbà wípé bàbá ti gbọ́, ṣùgbọ́n wọ́n gbọ́ ni kò sí evidence fún wọn, ò lè wá sọ síta náà.
Bẹ́ẹ̀ni.
That is it. In táwọn kan sì fi ń blame bàbá yẹn dòní nìyẹn. Fine, èmi náà blame wọn, èmi náà blame wọn náà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé mo wá wòye pa nǹkan tí mo jì sí sókè rẹ̀ òun lélẹ̀ náà, bàbá yẹn ò lè jì sí. Yes.
Bintin, láti corroborate submission yẹn, nǹkan kan ṣẹlẹ̀ níbi iṣẹ́ wa, ọ̀gá àti ọmọọṣẹ́. Ọ̀gá wa ń sọ wípé òun gbọ́ pé ọmọọṣẹ́ ń sọ fún àwọn kan wípé òun lòun pa ìyàwó òun. Ìyàwó ọmọọṣẹ́ yẹn ti kú close to bóyá bí 10 years báyìí o. So ọ̀gá lòun gbọ́ pé ọmọọṣẹ́ òun bá àwọn kan sọ̀rọ̀ pé òun lòun pa ìyàwó òun. Ọ̀gá wá sue ọmọọṣẹ́ sí court. Now, ìgbà tó dé court, ọmọọṣẹ́ lòun ò sọ bẹ́ẹ̀, ọ̀gá ló sọ bẹ́ẹ̀. Court wá sọ fún ọ̀gá pé kó present ẹlẹ́rìí.
Evidence.
Yes, àwọn witness pé ọmọọṣẹ́ sọ bẹ́ẹ̀. Ọ̀gá dárúkọ àwọn tí ọmọọṣẹ́ sọ fún.
Ọ̀rẹ́ deny.
Ìgbà tí kóòtù pé àwọn witness, àwọn witness ò yọjú. Àwọn witness ò yọjú.
Ẹ̀wọ̀n yá Nìyẹn. Ẹ̀wọ̀n yá.
Ọba da ọ̀rọ̀ sí ọ̀gá lórí pé ah, ìṣìbò sọ pé àwọn ẹni yìí ló pé ah, ẹ o, àwọn ló sọ fún ah, àwọn ẹ̀kọ́ ló sọ pé wọn ò wá yìí. So ọ̀rọ̀ yẹn sì tó bá jẹ́ ọ̀gá
Ẹ̀wọ̀n ti yá nìyẹn.
Fine, ẹ no, mo kàn fi corroborate ohun tí Bintin sọ ni pé tọ́gà bá gbọ́ lóòótọ́, evidence dà?
Tí ọ̀gá ò bá lẹ́sẹ̀ ló máa ṣẹ̀wọ̀n ni, but tó bá lẹ́sẹ̀ lè wọ́n máa dẹjọ́ ẹ̀ nù ni. Wọ́n á kàn dá.
Ibi tọ́rọ̀ yẹn dé báyìí, ibi tọ́rọ̀ yẹn dé báyìí, ọ̀gá ń bẹ̀bẹ̀ káàkiri báyìí ni.
Wọ́n máa dẹjọ́ ẹ̀ nù.
Ọ̀gá ń bẹ̀bẹ̀ torí ọmọọṣẹ́ sọ pé ọmọọṣẹ́ fẹ́ dà padà lé ọ̀gá lórí pé ìbanilórúkọ jẹ́, ó dààmú láàmú, owó tó ń fi fẹjọ́ kí bóun gbé 90 million.
Ah, defamation ni. Ó máa gbowó, ó máa gba gbogbo owó ẹ̀ padà ló jẹ́ kó yọ̀gà ẹ̀.
So
Defamation ni now.
Èèyàn lè gbọ́ fact bẹ̀ evidence ẹ̀dá.
Evidence yẹn gangan ní kókó.
Òun ni kókó, òun ni lẹ́jọ́ máa ń wà.
Definitely nsìn ẹ̀, definitely báyìí. So nǹkan tí a lè sọ pé cause wàhálà láàrin Mohbad àtàwọn Naira Marley, Sam Larry, gbogbo wọn ni pé bọ̀bọ́ yẹn fẹ́ kúrò ní label yẹn báyìí báyìí báyìí.
Wọn fẹ́ kó kú o.
But ìgbà tó fẹ́ kúrò yẹn, kò ń ṣe nǹkan tó le náà, fi bọ̀bọ́ ẹ̀ lẹ̀, jẹ́ kó máa lọ. Ẹ ní ìkẹ́ máa nà kiri. Ah, ọmọ àwọn people yẹn náà, wọ́n kàn tọrùn ọbọ̀ nǹkan tí kò yẹ kó tọrùn bọ̀ ní.
Bẹ́ẹ̀ni. Method táwọn lò, assault, intimidation táwọn lò yẹn, wọ́n fẹ́ intimidate ẹ̀ to submission ni.
Gbogbo wọn. Ẹ̀rà ah.
Ṣebí tọ́gìrì náà fi ń ṣe record.
Frustrate life yẹn.
Wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ni, ṣèbí tọ́jú náà lọ́ fi ń ṣe láìpẹ́ wọn lọ́fẹ́ ṣe.
Ọ̀nà ọ̀bọ ẹ̀ gan-an. Ah, ọ̀nà Wọ́n na Mohbad o, wọ́n na bọ̀bọ́ yẹn gan.
Ó suffer gan, kódà ó sọ lọrin.
Bọ̀ náà bàbá yẹn, ṣé bàbá yẹn ẹ dúró náà, ṣé bàbá yẹn ò ṣe mistake ṣá?
Ẹ wo ọmọ yẹn.
Ẹ dúró o, ẹ dúró o. Nǹkan tí mò ń wò ó, kí ló dé tí bàbá náà nígbà yẹn tí gbogbo kíní yẹn ń ṣẹlẹ̀, tọmọ yẹn dẹ̀ lọ ń fẹjọ́ sùn bàbá? Kí ló dé tí bàbá náà lọ sọ́dọ̀ the right authority tí bàbá náà fẹjọ́ sùn sí? Wọ́n kàn ń ná ọmọ yìí kiri ni, wọ́n kàn ń ná kiri, kí ló
Ẹ máa gbọ́ ṣẹ́ mọ́yé pẹ̀lú tọmọ yẹn kọ sọlọ́pàá tó ń dà sí abẹ́kọ́tà tí wọ́n tiẹ̀ yẹ̀ wò. And secondly,
Ó kọ petition against Sam Larry. Sam Larry ní
ẹ ó
Bàbá
ó ní
ó
ọjọ́
pé Zlatan wà bẹ́ẹ̀
kọ anybody
ẹ gbọ́ tí bàbá sọ pé
lájọ yẹn
débi ogun ẹ̀ tí wọ́n jà ogun ẹ̀ nù.
àwọn ti jọ lọ police station rí, bọ̀ ọ̀dá bàbá lóhùn. Bàbá yẹn máa lọ police station, ọ̀dá bàbá lóhùn.
Wọn ò dá ọ̀bà lóhùn, wọn ò dá ọmọ gan lóhùn. Ọmọ ní gbọ́ Ọlọ́run kó ṣàánú wa lù tó fà á lẹ́sẹ̀.
So Mohbad náà ó kọ petition, wọn ò dá lóhùn.
Ọlọ́run bí ọmọ yẹn kú, ọmọ yẹn kú nìjà yẹn dìjà gbòòrò ní pé everybody yarí ló fà táyé tí ayé fi nígbà tó ọmọ yẹn jà, ọmọ tó yẹ pé ó jáde láti Chevron, ó ń bọ̀, Ọlọ́run ló ní kọ́ ọmọ yẹn wine out, wọ́n lè dá ẹ̀sìn sọmọ yẹn lára sínú glass mọ́tò yẹn.
Ṣẹ́rí ṣẹ́rí.
Àní petition
Kó wine out, kó wine up.
Imagine.
Petition tí Mohbad kọ against Sam Larry, ó sọ wípé Zlatan ni witness.
Ẹlẹ́rìí ohun Zlatan lè yọjú.
Kìnní náà Sam Larry náà kọ counter petition wípé àwọn jọ wà bẹ́ẹ̀ ni pé Zlatan náà ni.
Ó ní Sam Larry Zlatan ní ẹlẹ́rìí ohun.
Ǹjẹ́ kí Zlatan jẹ́rìí pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́ truly? Zlatan ò sọ anything.
Kò jáde, kò yẹ.
Ẹ̀hẹ́n.
Ẹ jọ ibi tá tí wàá wà náà tá a ti ń sọ pé a fẹ́
So
No, ṣe rí pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rojọ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ rojọ́ yẹn, ẹjọ́ yẹn máa tún padà sọ́dọ̀ Zlatan.
fight justice yẹn, àwọn àkọ́ tó àwọn àkọ́ tó bọ̀
Tẹ́ bá ti rojọ́,
Zlatan lẹni ìyá òun ti ní kó má sọ anything, ìyá òun ní kó
ẹ
ìyá tó ti kú, ṣebí àyà ni
má sọ̀rọ̀.
mò ń rí
ṣebí àyà ni ní pé ìyá òun ti kú.
ẹjọ́ yẹn ẹjọ́ yẹn rally, ó ń rally round Zlatan, ó ń
No, Zlatan ní ìyá òun ní kó má sọ̀rọ̀.
Ìyàwó ìyàwó ni ó wá kú báyìí nìsín.
rally round Zlatan. Gbogbo ẹ̀ ṣáà orí Zlatan ló ń padà sí.
Àyà ní pé òun lọ sí òkú kan.
Àtàwọn ará ẹ̀ pọ̀ o wọ́n mọ̀ nípa ikú Mohbad.
Àyà ní òun lọ sí òkú kan. Àbúrò.
Ẹ dúró náà, ṣé Ayan àti Zlatan relate ni?
Yes now.
Ẹ̀gbọ́n táàbúrò ni wọ́n nà.
Eh eh, ah ah.
Tó òkú wo ni?
But Zlatan lẹni ìyá òun ní kó má sọ anything, ìyá òun ní kò má sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn.
Ìyá wo ló sọ bẹ́ẹ̀? Ìyá wo ló sọ bẹ́ẹ̀?
Eh, ọmọ wọn fi bọ̀bọ̀ ẹ̀ sáàrin mi ṣá.
Ìyá wo ló sọ bẹ́ẹ̀? Máa gbọ́, máa gbọ́.
Ó fi sáàrin ni.
Ọ̀nà nǹkan tá ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn.
Darosha tó máa ń sọ pé Darosha àbúrò bàbá, àbúrò ìyá Mohbad ni Darosha yẹn náà.
Ẹ nà án, bẹ́ẹ̀ ni gbogbo wọn ojú kòkòrò ló pa gbogbo wọn, àti Naira Marley o, àti Zlatan o, àti Ayan o. Ayan dẹ̀ ó sọ pé ìyá òun kú.
Dàrósà wèrè yẹn, ẹ̀rí proposal, ṣe ẹ̀rí proposal, ẹ̀rí proposal tí.
So ìyá wo ló sọ fún, máa gbọ́, ìyá wo ló sọ fún ìyá wo ló sọ fún Zlatan pé kó má sọ̀rọ̀ sọ̀rọ̀ Mohbad?
Ẹ̀hẹ́n.
Ibi tó yẹ káwọn èèyàn tún wò lélẹ́yìí o. Àyàní ní òun pé ìyá òun kú àbí ìyá kan ló kú, kò tẹ̀ yé mi. So Zlatan ibo ló ìyàwó.
Ẹ mọ tó ṣẹlẹ̀, Mr. Lenchi, ẹ mọ tó ṣẹlẹ̀. Mi ò fẹ́ ká sọ̀rọ̀ tó púpọ̀ ń bẹ̀. Reason ni wípé ó possible kó jẹ́ pé bóyá cousin ni wọ́n. Àmọ́ yìí pé family jọ làwọn.
Wọ́n lè má jọ ọmọ
Ìyá ṣé ṣé ìyá yẹn ló tún kú?
Ó lè má jọmọ ìyá, ó lè má jọmọ ìyá.
Wọ́n lè má jọ ọmọ ìyá.
Ó lè jẹ́
Bóyá ìyàwó bóyá ìyàwó méjì ni bàbá wọn fẹ́, bóyá ìyàwó méjì ni bàbá wọn
Ó dẹ̀ lè jẹ́ ìyàwó méjì. Yes, anyhow, yes, na ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ ọmọ tí ń bẹ̀ yẹn.
Bọ̀ ọmọ kí Zlatan kí Mohbad tó kú, wàhálà ìyà tó jẹ́ pọ̀ gan-an.
Ẹ̀gẹ́.
Ilé tó tún yẹ kó lọ, tó tún yẹ kó tún lọ nísìnyí lọ́dọ̀ ìyàwó ẹ̀, ìyẹn náà tún gbé orí burúkú.
Àníṣe Darosha yẹn
Ọmọ ní pé òun gan sọ ní pé nígbà tó ti mú ọmọ ẹ wá sí Lẹ́kí, nígbà tí Mohbad gan ti mú ọmọ ẹ wá sí Lẹ́kí, lọ́ọ́ ti bẹ̀ sí ń dọ́ ọmọ ẹ mọ́ lára.
Ṣé mọ Ṣé mọ kan ẹ ẹ ẹ bí dọ́là bí dọ́là.
Tóun gan ti mọ̀. Ẹ.
Àní mo fẹ́ padà sórí ọ̀rọ̀ Darosha yẹn ṣe ẹ̀. Ṣé ẹ mọ irú proposal tí bọ̀bọ̀ Darosha yẹn lọ ṣe ṣe ẹ̀? Ẹ mọ irú proposal tí bọ̀bọ̀ yẹn ṣe, wọ́n róyìn owó tó ná ń bẹ́ẹ̀ o.
Ọ̀fíìsà, ẹ ní sùúrù, ẹ máa gbọ́. Darosha sọ wípé òun ń ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́ fún Mohbad ni.
Ìyá.
Ó lóun ò gba owó, ó lóun ò gba salary, ó lóun ò sí nínú payroll. Ó sọ bẹ́ẹ̀ ní court, mo wà ń bẹ̀. Now, after one year tí Mohbad kú, àbí ṣé last year kọ́ ló ṣe proposal, àbí year yìí ni? Ẹ wá dúró owó tí ó ná, níbo ló ti rí owó yẹn?
Àní estate bọ̀bọ̀ yẹn kan wà lọ́wọ́ ẹsẹ̀, ó ń gba owó ibì kan, bóyá owó Audiomack ní, bóyá owó kìíní kan wà lọ́wọ́ Darosha tó ń gbà sẹ́.
Ìgbà tí ìgbà tó pé
Lẹ́yìn Prime Boy, mi ò trust anybody around the Mohbad as a friend or acquaintance.
I swear, I swear.
Torí ẹ̀ náà ló ṣe fẹ́ forí Prime Boy fágbọ́n.
Prime ní ó ní Mohbad dé ní alẹ́ ọjọ́ yẹn. Ó ní ó délé.
Àbáyọ̀mí, to me,
Ó sun ilé yẹn lálẹ́ ọjọ́ yẹn.
To me, I don't trust anybody, including Prime Boy.
I trust Prime Boy. Tẹ̀rí anybody tó bá ti fẹ́ forí ẹ̀ fún àgbọn nínú case yẹn, that means ẹni yẹn mọ́ nìyẹn.
Okay. Ẹ má worry. Ẹ jẹ́ kí n bò ọ̀rọ̀ Prime Boy, ìjọ mi màá mú un wá pẹ̀lú evidence tiẹ̀.
Kò fẹ́ kò fẹ́ kí Mohbad fẹ́ ìyàwó yẹn nà. Tẹ̀bí àṣànà ló fi fóònù nọ́mbà ẹ̀.
Kò fẹ́ kó fẹ́ and secondly, ṣé mo ní pé wọn ọjọ́ sun ilé yẹn ní ọjọ́ yẹn, ọjọ́ kejì tó dẹ̀ pé wọ́n ní pé báàgì òun wà ló fẹ́ gbé báàgì wọn jẹ́ kó wálé.
Mi ò sọ pé mi ò sọ pé mọ̀ nípa ẹ̀, mi ò sọ pé kò mọ̀ nípa ẹ̀, but èmi ò trust ẹ̀, èmi ní tèmi o, mi ò trust ẹ̀.
Ah, wá.
Yẹn kí ló ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ?
Èmi gan trust Bintin.
Ẹ̀yin má worry.
Bintin.
Lẹ́ńtì.
Àjọ wà ní, àjọ wà
Ṣẹlẹ̀ kan
Kí ló ṣe fún ẹ?
ní, àjọ wà ní.
Nípa pé Mohbad kú o, Prime Boy ò lọ́wọ́
Trust ẹ̀ tán yányán.
Ẹ́
nínú Prime Boy ò lọ́wọ́ nínú.
Everybody tó wà lẹ́gbẹ̀ẹ́ àárín yẹn tó wà pẹ̀lú bọ̀bọ́ yẹn, mi ò trust gbogbo wọn.
Mi ò trust ẹ̀ tán yányán.
Gbogbo àwọn tó wà pẹ̀lú bọ̀bọ́ yẹn, mi ò trust wọn. Even
Mo bá
The only person ṣe rí
Liam, mi ò trust ẹ̀.
The only person tí mo lè fílẹ̀ ojú Liam lọ.
number one suspect, the only person wàhálà ìyàwó yẹn ni.
Liam nìkan ló lè
Ta ló sọ pé wọn àti Prime Boy jọ wà together?
Wùmí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Wọn ọjọ́ sí wọn ọjọ́ wà together, Prime Boy sí pẹ̀lú ẹ̀.
Gbogbo ọjọ́ wà ní náà, ṣé ọjọ́ wà ní ṣùgbọ́n rẹ̀.
No, Prime Boy sọ̀kalẹ̀ sọ, Prime Boy bọ́lẹ̀ nu mọ́tò náà.
Ó
Prime Boy ò sí bẹ́ẹ̀
Prime
bọ́lẹ̀ ní mọ́tò náà tó lọ
náà, kò
Boy bọ́lẹ̀ nu mọ́tò
náà.
bá wọn sínú ilé yẹn.
Ó fi mọ́tò báàgì ẹ̀gẹ́ wà ní mọ́tò náà tó fi lọlé náà.
Níbẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi tí ibi tí ibi tó ti fẹ́ rúyàn lójú, ibi tó ti fẹ́ rúyàn lójú kò ju bí pé ibi tí Prime Boy ti wá sí Island tó ti béèrè báàgì ẹ̀.
Báàgì nìkan ló ó dẹ̀ gba báàgì ẹ̀ létà.
Number two, tó ti fẹ́ rúyàn lójú Chief Priest and àwọn ẹ̀gbọ́n àdúgbò tó wá gbé kúrò.
Ẹ̀.
So àwọn wo lẹ́rùkú tó wà ń tà tẹ́rù fi ń ba Prime Boy láti jáde, tó wáyé pé ẹ̀gbọ́n Sunday Mr ní
Níbo nìyẹn?
Ní show yẹn ni ní show
ní show yẹn.
Níbo nìyẹn?
Ní show tán lọ.
So Prime Boy fún rẹ̀, òun náà sọ nǹkan kan pé àwọn eruku kan wà ń tà, but at the same time ẹ̀gbọ́n kan ló wá gbé àwọn kúrò ńbẹ̀ yẹn, tó fi ọ̀kadà gbé àwọn kúrò nínú ibẹ̀ yẹn. So ibi tẹ́mi ti gẹ́ẹ̀tì àwọn kìíní ni pé nígbà tí Prado yẹn kọ́kọ́ dé sínú ibẹ̀ yẹn, tí Wùmí dẹ̀ wà ní mọ́tò tí wọ́n bó máa ṣílẹ̀kùn Prado sílẹ̀, Kòbónà tí àbí kò, èmi ò ní pè ní Kòbínà, Kòbónà Nnamdi tó wáá fi mọ́tò títí ẹ̀ fi block Mohbad mọ́lẹ̀, tí bàbá yẹn dẹ̀ ń pariwo pé òun gbúdọ̀ máa lọlé, Mohbad ò lè ṣe ṣòtò ẹ̀ dẹ̀ block ẹ̀ mọ́lé for nearly one hour.
Ẹ́.
Ẹ wá ní ọmọ ọlọ́mọ ò ní bínú, ó máa bínú náà. Iṣẹ́ tó rán yín kọ́ lẹ ṣe náà, ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ protect ọmọ ọlọ́mọ, ó ní kò ń gba kínní, ẹni kó má wọlé, ẹ ti tó.
Ẹni rọ kó má gba kiri. Ibẹ̀ náà mo ti ń wo náà.
Ẹni kó má gbà, ẹ wá block ẹ̀ mọ́lé.
Ibẹ̀ mo ti ń wò gbogbo àwọn pípọ̀.
Ìgbà tẹ block ẹ̀ mọ́lé, ó yẹ kọ́ ọmọ ọlọ́mọ ṣe kínní, kó gbé mọ́tò ẹ̀ kó máa lọlé. Ẹ wá dìlé ẹ̀ for almost one hour, ẹ wá ní ẹ̀ ń jàjà wèrè kan bẹ̀ yẹn. Kò ṣe ní bínú, ó tó kó fún gbogbo yín létí gan. Ó tọ́ nìyẹn, I'm a star, right? Okay, star ni mí, star ni mí. Mo fún yín ní instruction, tó bá ti ń dé show yẹn, mo ń parí first show báyìí, mo ṣe kí ni, I'm going. Ṣebí Kútì wá síbẹ̀ yẹn, mo wá síbẹ̀ yẹn, wo ò ṣe lọ, wo ò ṣe lọ di mọ́lé.
Àgbà làwọn èèyàn, àwọn aborinlé. Ta ló fẹ́ bá sọ dáadáa o?
Ẹ òun náà mò ń sọ, òun náà ni mò ń sọ. Ìgbà tó yẹ pé àwọn snitch ló kó sára frenemies, ó dẹ̀ ti kọrin yẹn sílẹ̀, ó ti júwe wọn fún wa, ó ti jẹ́ ká mọ̀ pé òun ti ṣiṣẹ́ 50%, òun ti júwe wọn.
Wọ́n ní ẹ bá wọn add English díẹ̀ sí o, kẹ́ máa mix ẹ̀.
Ọ̀rọ̀ yẹn ò lè dùn ní.
Ẹ kò lè dùn.
So
Kò lè dùn dáadáa tá a bá pè é.
Wàláì.
Sórí at the end of the day, at the end of the day, ẹni tí ò bá fẹ́ gbọ́ kinní kó lọ wá interpreter, kó lọ ra kinní AI, Yorùbá AI, kó gbé síbẹ̀.
Sorry, bro.
Ó rọ AI o, kó fi AI sí fóònù ẹ̀.
Kó fi AI sí.
Kí AI wà bẹ̀ kó máa interpret fún ẹ.
Sorry, sorry, my English is slipping at the moment. So Yorùbá la ní lálẹ́ yìí, ṣé Yorùbá class la ní lálẹ́ yìí ṣá? Okay.
Yorùbá class ni.
Yorùbá ni. So at the end of the day, tó bá wo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, mo wá kọrin, èmi gangan ni star. Kò yẹ kí mọ́tò mi, ó yẹ kí wọ́n bá mi wo mọ́tò mi tí mo pààkì ẹ̀ sí, kò yẹ kó bá mi kó dí mọ́tò yẹn mọ́lé, ẹ̀ wá di mọ́lé. Mo wá dé, mo ní, "Ah, ta ló pààkì mọ́tò?" Ẹ wá sọ dìjà, nǹkan tí ò tó nǹkan kan. So nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, àṣírí máa tú sẹ̀.
Cubana Chief ò jáde wá sọ̀rọ̀ lẹ́nu.
Àṣírí máa Eléyìí tí VDM tiẹ̀ ti wà ń bẹ̀ yẹn, tí gbogbo ẹ̀ ti wà ń bẹ̀ yẹn, mo wà very sure chat yẹn sẹ́, evidence wà nù, evidence máa jáde sẹ́.
Ó wà ń bẹ̀ Bó ṣe rí nìyẹn.
VDM fìgbà kan fún wọn lọ́rùn sílẹ̀ tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé evidence nìyẹn máa ń fẹ́ bá ṣiṣẹ́ ni, so ó lé lò.
Evidence máa jáde ní sẹ́.
Ó lé lò látijọ́ yìí ni.
Yóò
Ẹ
Evidence wà lọ́wọ́ VDM
nísìsiyìí tí mo
mọ̀ kan tèmi ẹ
gan sẹ́.
lè sọ sí kíni ẹni pé tọ́ bá
mọ̀ kan tèmi jẹ́ ẹ mọ̀ kan tèmi jẹ́
Evidence wà lọ́wọ́ VDM sẹ́.
ó kàn jẹ́ pé mi mọ nǹkan tí Wùmí yẹn, mi mọ nǹkan tí Wùmí yẹn, mi mọ nǹkan tó mi mọ àwọn tó ń back Wùmí yẹn.
expect. Ó possible kí evidence inú ilé yẹn gan kó wà lọ́wọ́ ẹ̀ o.
Àwọn kan wà tó ń back Wùmí yẹn.
Evidence inú ilé yẹn, ó possible kó bí 20 minutes or mo kàn sọ ni o, ó possible kó wà lọ́wọ́ ẹ̀.
Àní Àdúrà tún fẹ́ fi ikú Mohbad, ikú ẹ̀gbọ́n ẹ̀, ó tún fẹ́ fi cash out. Ó message Yomi Fabiyi pé kó send three million naira sóhun kóun tó ọ̀gá.
Ẹ olóṣì, ó fẹ́ fi cash out.
N tó wà bẹ́ẹ̀ ni pé tọ́ bá mú Wùmí àtàdúrà dáadáa, wàláì, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rẹ̀, àwọn méjì yẹn náà lè sọ nǹkan tó pa Mohbad.
Ṣé ẹ mọ̀ yí pé
Àti DJ Bani
Ìyá Mohbad wá fẹ́ gbà báyìí, ó ti ń lo emotional emotional game sí.
Tọ́ bá mú àdúrà àti Wùmí dáadáa dáadáa, torí kò sí kó wọn lè sọ fún mi pé n tó pa Mohbad yẹn, alẹ́ ẹjọ́ yẹn, òrùjọ́ yẹn mọ́júmọ́ ni nǹkan tó pa Mohbad yẹn wà. Àwọn méjì yẹn dẹ̀ náà wà pẹ̀lú ẹ̀.
Wọ́n DJ Bani náà wọ́n DJ Bani náà ló wà pẹ̀lú wọn.
So wọn lè sọ pé ah, bóyá orí ló fọ́ tó kú ni o, bóyá ó sick ni o, bóyá ó àwọn ṣàmà mọ̀ pé òkè, ah, bóyá Mohbad pariwo kó tó kú ni o, bóyá àwọn kan ni o, wọn lè sọ pé àwọn Wùmí àtàdúrà lè sọ pé àwọn ọmọ láìláì. Àwọn èèyàn kàn ń beat around the bush ni. Wọ́n lè tán sọ pé ọmọ tó pa Mohbad yẹn, irọ́ náà ń pa kiri jàre. Àwọn kan wà tí
Ṣé ẹ mọ̀ yí pé
Àdúrà yẹn sẹ́, ọmọ ìyá Haúsá ni bọ̀bọ́ yẹn.
ah, wọ́n lè ah, bóyá
Ọmọ
Ṣé ẹ mọ̀ yí pé
àdúrà gan ń dówù mí gan, ta ló mọ̀?
ọmọ ọmọ ìyá Haúsá ni bọ̀bọ́ yẹn.
Bóyá
Ṣé ẹ mọ̀ yí pé nínú
Ta ló mọ̀ bóyá dragon?
àdúrà ń dówù mí, ta ló mọ̀? Èṣù náà ah, ṣé ò lè ṣẹlẹ̀ ni?
Nínú group yẹn, nínú group yẹn, mo ń rìn kankan nínú group yẹn tó jẹ́ pé Tó ń tó díke yẹn, ó ń bá wọn fa nǹkan kan nínú group yẹn.
Ẹ ẹ ẹ kí nìyẹn bí?
Kí làwọn kan tó máa ń fà ni pé àkọ́kọ́, ó ti kọ́kọ́ bi wọ́n léèrè pé why are we hiding, àbí why are we sealing the DNA test, or I forget, pé kí ló dé tó jẹ́ pé wọ́n ń cover, why are we covering
Okay.
Why are we why are we against DNA tests?
the DNA? DNA, yes, thank you. And another thing tó tún sọ níbi báyìí, mo ti gbàgbé, ẹ jẹ́ kí n sáré play rẹ̀, ẹ jọ, níbi tí VDM update ń sìn
I can now continue. What is the right
léyìí tó update.
One, justice for Mohbad or justice for Naira Marley. You have moved from justice to Mohbad to trying to clear Naira Marley's name. Now, you are not far from the truth. This is the exact question I want to ask. So I don't get to now where I want.
Ṣáà ń gbẹ dáadáa.
You can't fight for justice for Mohbad if you don't know why they needed somebody to take the fall against what they want to publish.
Bintin, Ejo, I have question, I beg oh.
Yeah.
Bintin, I beg.
Okay.
Lenchi Baba, I salute you. Lenchi, I beg.
Hey, hey,
I know I appreciate that you played the VDM voice note. Lenchi Baba, I beg, I want to ask you, what do you think of this VDM escapade compared to when I ask you that question? You understand why I ask you that question in terms of timing. Timing when he started the second part two of Justice for Mohbad. The timing coincided with when before the magistrate gave her whatever she had to do, the whole thing. If you watch, there was a timing of everything. Lenchi, what do you think of VDM escapade? What he's doing right now? What do you think of the whole thing? What is the end game?
Okay, excuse me, I'm eating at the moment, but let me tell you something. In everything, I would say
You know what?
VDM came at the last point. This is the wrong time. But at the same time, it's good. He exposed most of the things. I wish when he started and he claimed allegedly that they locked him up in prison. So he left Justice for Mohbad for a while. But what made him not to come back for nearly almost 2 years? That is one point for me. But I wouldn't say because I don't know what is going on with VDM.
And they still bring this back.
I don't know. I don't know what is going on with him. But I will say When those period that we are going through those hard time with Justice for Mohbad, we didn't see anybody. We are left alone. But he started all this journey with us at the initial stage. But in our conclusion, I wish VDM came at the right time. But I would say, apart from exposing these people, what are the things that we're looking for?
Justice.
Justice, thank you. So now tell me, if you have that mobile phone in your hand and you saw all these acts that these people have done to Mohbad, and he mentioned one thing, and I quote him, these people have done Mohbad, Baba Mohbad, wrong, but you pause it there. I wish you can expose who did that thing to Baba Mohbad. That one will make sense. But I don't know what's going to happen next. But this is the wrong time. The wrong time, I mean, is that I wish that before that inquest, the last minute, no autopsy, no toxicology, all are fake. But who am I to say VDM is doing the wrong? He's doing the right thing. But at the same time, what I'm seeing is because of Naira Marley and Sam Larry.
Okay. Okay. Can I, Blackbird, let me quickly add to what Lenti Baba just said.
Okay.
Yes, I don't know. Okay, let me say there is this thing I want to say in Yoruba. I will do a literal translation.
Okay.
In Yoruba, we used to say, "Tọ́wọ́ èèyàn bá tẹ̀kú dà pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó pa bàbá ẹ̀."
Babe, yeah.
Literally means if you are not of age, if you've not gotten the power, the connection, and the wherewithal, you can't ask how your father died. Do you understand? That actually can contribute to the timing that Letty complained about. Probably VDM, when he came out of the prison, now felt that, okay, he needed time to investigate. Remember, he said he spent close to 20 million naira to get those facts. Are you there?
I'm here. I'm here. I'm here.
Yeah. So he actually took his time. He took his time to undergo that investigation. He needed to be precise. He needed to catch them red-handed. He didn't want to make a mistake. So, and when you are conducting investigation, just like the case of this guy that is in America now, in the American prison, eh?
Puff Daddy. Is it Puff Daddy?
Push Daddy, eh? Hushpuppi.
Hushpuppi. Oh no.
Hushpuppi. Hushpuppi. Do you know for how long Americans have been investigating him? Do you know? It took them years. They didn't, surely you will not suspect anything like that.
But
So investigation takes longer period. But when the result comes out, that's when people will like, oh, so this is what has been happening since.
thank you. Okay.
You understand? So I wouldn't say I wouldn't say the time is late.
Wait, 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 please. Wait, wait, wait. I want to ask you one question.
Yes, sir.
In all, who is actually involved in this whole matter? Do we still have anything going on? I want to know. Black Velvet, do we have anything going on apart from VDM? I want to know. It's a question for you.
Lenchi, Lenchi, if you remember my question that I asked you, and you and I have been for this, and you said some very good points that I want to piggyback on.
Yeah.
Okay. I think he's doing the right thing, but I think it's in the wrong time. And if you remember what I asked you earlier, is the timing.
Thank you. The timing, yeah. Like I said, like I said.
He started with us. Wait, wait. He started with us at the beginning. Eh? Then there was a point in time where I remember one of his videos because I follow him very well. I analyze him well too. He's doing a good job. He's doing a good job. You understand? There was a time where he came out and said, "I don't. This is all cruise. Now, Mohbad no go get justice." He gave up. He left.
Thank you, thank you, thank you.
I was there. I remember I watched that video, and I know he got arrested.
Hey,
I was in jail for one month, but
That might Black Velvet, that actually might be a kind of smoke screen to allow him do some underground investigation.
Wait, I understand
Let me tell
Let me tell
that.
you something. No, let me tell you something.
Let me tell you, Velvet, I am an investigative journalist.
Wait,
Okay.
I know what investigation entails.
Okay.
If actually you want to get your facts, you want to get to the root of the matter, it can take you years. Look at all this, all this, all this undercover police.
Wait, let me tell you something. Wait, wait, Mr. Journalist, Mr. Journalist, please wait. Let me ask you one question.
Okay.
You why now? You know, we see. Let me tell you, we make love, we talk, we do everything here. It doesn't matter how I call him, right?
No, there's no problem.
There's no problem. He can call, he can call me Lency, so it doesn't matter.
Yes,
So let me Let's
Mr. Lexi.
Mr. Lexi.
Let me say something. Let me tell you.
Okay, sir.
This is my point that I don't want people to hold me for.
Let's stop, let's stop, let's stop, let's stop, let's stop, please.
Kí ọkàn mú mi pé ló mú mi lọ́rùn pé nǹkan tí Lenchi sọ lélẹ̀. Let me tell you, VDM has actually told us there's no justice for Mohbad. The way you people are doing it. But I know VDM came back for revenge for Iyabo Ojo and Tonto Dikeh. But for the fact that, hold on, hold on, hold on, hold on.
Okay.
When he now started, you lock me up without nothing, no apology.
Okay.
Now, the route that VDM took now expose that, oh, I can still do this thing with justice now. Then Look at how Sam Larry came into the picture.
Fine.
He interviewed Sam Larry first, but we understand that there's something cooking. But the reason why I said this is the wrong time, because Sam Larry cannot walk in the streets. They will stone him. That's number one. People are yelling at him. So he was like, I don't even know what actually happened to Mohbad. But why people, they curse him online.
Lenchi. Lenchi.
Wait, hold on, let me finish. Now, followed by Naira Marley. Naira Marley won the same thing. That èmi kọ́ mo pa Mohbad now. I'm not the one that killed Mohbad. But why people hate me so much? VDM, you are the only one that can do all these things. Let me tell you. Now, all these things started from there. Now, since the time that this guy has actually did that interview, look at the tension from Sam Larry. Everything went down. Tension. If you look at it properly, there's no tension on Sam Larry now. If you look at Naira Marley,
Lenchi, all day your head, all day your head. Continue.
If you look at Naira Marley, there's no tension. Naira Marley is now bold to go and do show. Do you think Naira Marley can do show? And he will pack security, pack everything. Still, people still yell at him. But now, he's confident. He's doing show today. Is it today or tomorrow? I don't know.
Can I come in, please?
It's out. Now, let me now bust your bubble.
You have not answered my question yet, though. I'm still coming back.
Oh, I've not finished, please.
Continue.
Mr.
But Lenchi, let me, I want to interject you, sir.
So, VDM, Please, let me finish because people are recording. Let me finish. People are recording. Let me finish, please. Because until they will now say it's something else. But let me tell you, somebody that so if somebody do you wrong and you want to get that person back, but along the line in your research, you now find out that, oh, if I pay 20 million so I can get this thing, and you eventually you now got it. But that is, I'm not saying the wrong time, but this thing he did, that paying of 20 million actually helped. But I wish that thing came maybe last year. Maybe this all this thing that we are doing now happened maybe early this year. It could have eased a lot of stress from people. But yes, a lot of people have undergo stress. We've cursed each other, we fight each other. Some people have sued each other. But at the end of the day, look at the people in that group. Some people feel pain. But what I'm trying to say is because it came late. I wish all these things came on time. Nobody will undergo that stress.
Lenchi, let me come in real quick. I'll let the gentleman talk. Thank you very much, Lenchi.
Okay.
See, my key here is timing. There's timing for everything. Mr. Investigative journalist, with due respect, I want to ask you a couple questions real quick.
Okay.
And I think you'll be very apt to answer this.
I appreciate and understand that it takes a lot of time. You see, someone, there's one person that I really respect a lot in this whole thing, and people think she's mad and she's crazy. It's Kemi Olunloyo. You know why I respect her? Because she's a true investigative journalist. And receipts, there's receipts. I don't follow the crowd. I don't follow crowd. I follow evidence and facts and things. She's a true investigator, and she's done some work in this case. Okay. Let me. The reason why I'm asking about timing, Lenchi has a point. Before VDM started bringing all this receipt about WhatsApp
New development.
If you rewind back on timing from the beginning, but let us just start the last couple of months or so. First of all, he came out with a video and said him and Iyabo Ojo have made peace. They met, they made peace. People did not know what was coming after that. It was after that that we start seeing this group chat. And Iyabo Ojo is part of the group chat. And if you people can really analyze correctly very well throughout everything he has released, he has not really, he has omitted Iyabo Ojo's section first. He has not gone deeply into that part. Maybe he will give one or two, one or two. VDM came out around when before the coroner inquest was going to have their last sitting for the Judge Shotobi to give a ruling, which was a bogus ruling. He came out and teased a few things before then. My question for you is, given the timing of his second coming on Justice for Mohbad, because he was very active and then he quit, and then things happened, and now he came back. Yeah? Given the second coming of his timing and how he has handled everything so far, how would you analyze how he's doing? Number one. And number two, where do you think this is going? Number three, Is where we're going going to lead to justice for Mohbad?
Good. Okay.
Because I believe, let me just add one thing. I believe he has a lot of information. I believe he knows a lot. I respect his work. I don't agree with everything that he does, but I respect what he does.
Yes.
He's the type of person that he will come close to you and befriend you, but he's going to get something from you later on. And he's not answerable to anybody, and he can call anybody out. But my main concern for him is that the agreement that the peacemaking he had with Iyabo Ojo, I'm a little concerned about that part.
It's all right. Okay. Can I don't want to forget the points I have in my head. Now, please, can I just respond to the questions you raised?
Go ahead.
Yes.
Okay, and I will be doing that simultaneously with the points raised by Lechi as well. Now, firstly, I'm not raising the fact that there might be an attempt to do brand management, reputation management, that is for Sam Larry and Naira Marley. You understand? Surely, he might have been contacted, you know, considering the evidence on ground. Okay, VDM, I think you are the right person that can do this for us. Okay, you understand? And in that line, I have no doubt that might happen, that might not happen. You understand? So that is one. Secondly, the first part of Justice for Mohbad, where he quit, all those that participated in that cause did not achieve that justice because there were motions, there were actions, there were no results. They couldn't get to anywhere because all the evidences that VDM just brought up now were not available as at then.
I better clap for him, clap for him, quick, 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 clap for him real quick. Continue.
Now, your third question, where will this lead to? Will that justice be gotten? I can tell you emphatically yes. Why? This is Nigeria. Oh, okay. Now, okay, let me say this is Nigeria. An average Nigerian has the right to use this evidence and go to court, suing these people that have been identified.
Did you agree with me?
Go ahead, go ahead, go ahead.
Yes.
I'm listening. Continue.
Yes.
I'm following you.
No, that's answering the last question.
Everything is possible in Nigeria anyway. Everything is possible in Nigeria.
Huh? Oh, yes.
Wait, but wait, let me engage on that. Let me engage on that. What about the other people on the other school of thoughts that are saying, oh, this is invasion of privacy.
Which one?
It was a private chat. Did it? But some of them shoot yourself in the foot and say, oh, no, it was a public forum. You know, they say,
Mm-hmm.
Yeah.
Fine.
why is VDM paying 20 million to buy private chat to leak to the public?
See,
How about that school of thought?
Velvet, what is an invasion of privacy? Invasion of privacy is getting
Mr. Isaac, please come up. Mr. Isaac, please.
information without the knowledge of the person involved, and putting such information in the public space, which this information will now cause an injury to the person.
Mm-hmm.
But in this case, let me tell you, Mohbad was a public figure. In death, he still remains a public figure. Anything that concerns him, concerned him, and still concerns him in death is a public discourse. Before Tinubu became the president, he was a private person. Nevertheless, he was well known and all that. But immediately he became the president, he became the public figure that every aspect of his life must be known by Nigerians. Now, we are talking about an artist, a Nigerian figure, an icon, a role model to thousands, let me say millions of Nigerians. A lot of people were actually looking up to him. You understand? This guy died, and a lot of people were sad. There were protests on the streets of almost everywhere, even outside Nigeria. You understand? So he was a musical icon worldwide. Everybody was disturbed. No one could actually pinpoint what led to his death. Here, we have raised questions on who should have been picked. Some suggested Wunmi, some say the BAM, some say this, some say that. Those people were not picked. Now, with the evidences in care of VDM, which have even been put in public spaces, somebody that has the wherewithal can actually take it up from there, go to court and get these people invited for real questioning.
Okay, hold on one second. Hold on one second.
But
Hold on one second.
To get to somewhere from there.
please, can I say something?
Wait, wait.
Can I top it up?
Let you wait. Let you wait. Let you wait. Man, don't forget my thought.
No, can I?
I beg. Sorry.
Okay,
I let you I beg. Wait, wait, wait. So, first of all, let you talk about timing.
Mm. Yeah, yes.
You're coming at a time. You're coming at a time when the coroner inquest has been concluded, and they recommend the judge made some recommendation, indicted Baba for hurriedly burying him up.
Okay.
Thank you.
Interestingly, did not indict Wunmi for neglect. It did not indict, and there was some other, the nurse and blah, blah, blah. I don't want to get into that. My question for you is, at this stage of the game with VDM coming, do you think, again, timing, if it had come before the conclusion of the inquest, I would have more confidence. But I'm less confident.
These evidences, so these evidences were not available then.
Oh, that is exactly what I wanted to
And
That is what I'm talking about, the
say.
mind you,
timing. Hold on, hold on, hold on,
You see, there is
mind you,
hold on, hold on,
no
wait, wait,
hold on, hold on, hold on,
evidence.
wait, wait,
hold on.
Let me tell you, the direct
Wait, wait.
wait,
wait. You
Let you wait, let you wait,
wait.
see the direct wait,
Let
let you please, let
brother, hold on.
me quickly make this clear.
you wait, let you
You see that
Let me,
wait, let you wait.
direction that wait, you see that direction.
Let you wait first.
Velvet, Velvet, Lenchi.
Wait now. Let me just land. Let me land. Let me hold on. Let me land. Let me ask you a question first. Do you think when I say timing, I know why I'm saying timing.
Okay. Mm, okay.
Do you think all these things that
You see, your signal.
Something went.
is coming out now, he probably had that before now.
Okay.
Can you repeat again because your signal just went?
Yourself.
Yeah, you lost your signal.
You lost your signal at a point.
Oh, sorry, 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 sorry. Can you hear me now?
Yeah.
Hold on.
Yes.
Okay. Do you think VDM, all the information he's coming out with now, do you think he did not have it before the closure of the coroner inquest?
Mm, mm.
I want to believe that he had this information before now. He's coming out
Obviously.
Velvet, that's your personal belief.
with it now for a reason.
That's your no one.
That is your own belief. Okay, let me top it
Yes,
It's actually
up for you.
that's your personal belief.
obvious. It's obvious that he has this
Let me top it up for you. Let me top it up for you. Honestly, You may be right or you may be wrong. There's no proof for that. But if you look at all these things, let me just tell you something. No matter what, if I thought they've closed the inquest, they've done whatever, everything, they've learned this, they've learned that. Why is it that the tension from the public still direct their finger straight to Sam Larry and Naira Marley? Because the thing is still there, the stain is still there. People still see them.
As it is,
Yes. People still see them. Let me tell you, people still see Naira Marley as the killer of Mohbad.
eh?
No matter how the inquest, whatever.
Lenchi, Lenchi,
Hold on, hold
No, Lenchi.
is it as of now?
on.
No, Lenchi.
Let me. I want to say something. There's a direction I'm going to.
Lenchi,
There's a direction I'm going to. You see, yeah,
Lenchi, are you saying? But you just
your signal disappear again. Now, am I audible?
Lenchi, you just said that. Lenchi, you just said that. You just said that, and Naira Marley, because of what VDM did, he was trying to absolve them.
Yes.
Eh?
Okay, let me now let, I want let me just let me expatiate all these things.
Yes, yes, you are.
You see, the moment the inquest finish, they've released, they've told Sam Larry to go, whatever, whatever. But the public still see them as the killer.
But there is a question asked by Velvet. I'm here to answer that. Please, Lenchi, quickly allow me
Hold on, no, let me
Lenchi,
to answer that question.
I said let me top it up.
let Lenchi wait now. Let him answer my question.
I need to top it.
Lenchi, let him answer my question first.
I need to top it up before I don't want to forget, please.
Sure, that's a stigma. The stigma is there.
Thank you. That's where I'm going.
Like, yes.
But VDM came. Let me tell you.
Lenchi, wait. Lenchi, wait.
Okay, let me just hold on.
There's a question asked by Black Belt. I want to ask.
Okay.
But at the time, why didn't these
Oh, your signal. What's going on? Are they
evidences come when that the inquest talked about Baba's mobile?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. Ẹ jọ̀ọ́. Please, let's power tap, please.
Oh,
Let's power tap. Let's power tap, ẹ jọ̀ọ́.
Ogasa, what is your name so I can address you well? I only see Trophy.
hello.
Abi, I'll call you Mr. Trophy. Mr. Trophy.
Oh my God.
Now, only Trophy I see you, Mr. Trophy.
Mr. Trophy Plus?
Trophy Plus. Uh-huh. Mr.
OLB.
Trophy Plus. Triple Trophy. I'll call you Treble, Mr.
OLB.
Treble. Uh-huh.
O, OLB.
Please.
Just say OLB.
OMB.
Okay, OLB. Okay.
OMB, okay. Ordinary.
Sorry, am I audible?
Okay.
Am I audible now? Please? Am I audible now?
Yeah, you're audible. You're audible.
Yes.
My
Ah, what's
I lost my connection.
Oh, okay. Your connection is giving you a problem. Okay.
No, I lost my signal.
Sorry. See, the problem.
Ah, oh my God.
See, let me just summarize my. Let me just summarize my take. Okay, you can talk.
Okay, it's like it's back now.
You're back. Okay, you're back now.
Yes, Black Belt, Black Belt. You said the inquest blamed Baba. Just quick, let me quickly wait, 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 wait. Don't let me lose my thoughts, please. Now you said Baba Mohbad was blamed for burying his son so quickly.
Obstruction of justice. Obstruction, whatever they call it.
Wasn't that?
Yeah. Uh-huh.
Signal go again.
Was that not? What, yeah, fine, fine.
Okay.
Now, what you are saying now with the evidences in town now,
Can I
Uh-huh. Go on.
with the evidences in care of VDM now, what we are concerned about is the
can I come
John, Jack.
cause of the death. The cause of the death. We are less concerned about how he was buried, how quickly he was buried, when was he buried, and all that. The cause of his death. That's why we were trying to analyze the situation, the event, the circumstances that led to his death. Who were there? Who was supposed to be picked? Who were there at a particular time? Do you understand? Who had engagement? What happened?
But let me tell you something. That see, wait, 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 hold on.
No, I agree with you.
Do you understand?
Let me talk. I don't want to forget. I don't want to forget.
So that is what we are concerned. And with what VDM provided, it led us to a direction.
See that direction you are talking about. That direction. We don't want the direction now, but I want to make you understand.
Hey, we'll let you. Why we don't want the direction? Wait, wait, wait. Let you.
No, no, I will talk about it.
Why not?
I don't want to lose what I want to say.
Yes, sir.
Wait, we are still heading somewhere. The reason why I'm saying this, hold on. The reason why I'm saying this, they've already said Baba Mohbad is the cause of whatever.
Okay.
But remember, if this guy called VDM has already got, let me say, maybe he has the evidence. What?
Cause of his death.
Oh, hello?
Yeah, you're audible. You're audible.
But
Okay.
If that, let me say, if the coroner inquest Okay, if the coroner inquest is still on, Okay, if the coroner inquest is still on, I can say yes, there's 50-50 chance that we can
Come again, Lechi. You're audible now.
But it's concluded now.
change.
It's ended.
Oh, yeah, wait now. There's something I want to expatiate. Let me just try to expatiate something. It's because now they've concluded. The coroner inquest has been concluded, and VDM is now coming to give us all these things. Now, the reason why I'm asking, after VDM, where are we heading to? Where are we heading?
That is exactly what I just Lechi, that is exactly what I just mentioned.
Hold on, sir. Hold on, everybody.
That the
Hold on, everybody. Are you hearing me, please?
Okay.
Okay, now it is coroner inquest that ended. The case never end. You hear me? The case never end.
Okay.
That's where I'm going.
The case is still going to high court.
Hold on. Wait, wait.
Okay. The case is still in the
Anybody can
Who are they
High Court.
even
Okay.
presenting? Wait, who are they presenting?
it's not like it's closed finally.
Hold on. Who are the people?
Did you want to talk or just want to fight?
Wait, who are they?
You asked me where I am. I could be in Jamaica.
Who are they? Who are the people that how will I say it? Who are the people they will be present on that day in High Court? Coroner inquest has finished, done. But I wish when they are doing their fine findings or whatever, we can use this VDM stuff. It will give us direction where we are heading to, or whosoever that find Mohbad and the people that are involved in that house. But don't let us use emotion in all these things, because VDM come, VDM has exposed this. Who buy Mohbad? They've already given us, okay, we are going to the High Court, right? But at the end of the day, VDM has tried, I know he has exonerated many things for us to understand that there's something fishy in that chat. But I want to say something. If VDM can actually dig more to that chart, then I will say, okay, yes, there's possibility that we can use this thing against them. We can restart many things if the evidence show.
Okay, Lenchi, hear this, sir. Hear this, sir. Lenchi, kindly listen.
Okay.
See, initially we were told that Mohbad got to the hospital BID. Wasn't that?
Dead on arrival.
Abi? Was brought in dead.
Dead on arrival.
DOA, DOA.
Yeah.
Yes, brought in dead.
Abi? That was what we were told. Wasn't that?
Yeah.
Yes.
Fine.
Yes.
Now, fine. Latest revelation now shows that Mohbad died in his house and was placed under his staircase somewhere downstairs.
Thank you.
Are you there?
Yeah.
Yes, we are with you.
Carry on, carry on. I'm just trying to pick my words.
Fine, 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 fine. So we've now had two or three contrary circumstances about his death. Well, he's dead. Fine. What led to it?
Okay.
What we got earlier was that he was taken to the hospital and the management of the hospital said he was brought in dead.
Okay, I want to ask you one question, please.
In fact, from what I
Let him finish now.
Did they
Let him finish, Lenchi.
from what I
Let him
did they
deducted, from what I
finish.
say did they no
deducted from our
Abeg, me sef I wan reflect o, abeg.
did they classify, wait, did they classify all these things as homicide case in the first instance?
Well, I wouldn't know. I wouldn't know. I wouldn't know.
Okay, thank you.
But it's that's what I meant.
Just, please, the reason why I'm saying
That's what I meant when I said revelations by VDM can actually lead us to a lot of places.
that's the direction I'm trying to. So the reason why I'm saying this,
Remember, remember you said someone Adura said anybody that said he saw Mohbad in the afternoon must be lying,
yeah, exactly, correct.
right? Meaning that Mohbad died and was taken to the hospital a day after he died. He died yesterday and was taken to the hospital today.
Thank you.
Wasn't that?
Yeah,
But the impression we had earlier on was that he was rushed to the hospital probably when he was gasping for something. Then he was rushed to the hospital. This, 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 this.
That one is script. That all those one are script. The script all this thing.
Fine, fine. We got to know that what played on earlier on was a script when VDM came out with his own revelations.
In Thank you.
That's what I'm saying.
So the reason why the reason why I said Yeah, okay.
And thank God the case is still in court. Thank God the case is still in court.
It's still in court.
And I can tell you,
The reason why I said this, the reason why I said before they conclude in coroner inquest, this VDM could have been like a game changer.
No, what if he had not had the evidences by then?
Re- I understand we are actually putting two opinions together now. Maybe or not.
Now, what you are now saying is that it is not still, it's not late now.
No, maybe I understand. Let us understand each other.
You know, Black Velvet was talking about timing.
Maybe maybe no, you know, Bible Brother said maybe he had all this thing initially. Maybe he had all this information beforehand.
That's personal belief anyway.
Okay, that's his personal belief.
That's personal belief. Yes.
But what I want to say, I want to tell you that
And if actually if actually he had Length, if actually he was in possession of this piece of information as at then, he might actually felt, okay, let me see where this will end before I come out with my own revelation.
Let me tell you, maybe, let me tell you, okay, that is your own belief. Maybe people don't have access to the, okay, for instance, he said he bought the chart for 20 million. Definitely, the 20 million should be, maybe, let me put it, maybe he bought it something maybe last week or 2 weeks ago.
Okay.
Now look at, I'm now looking at all the picture. For Sam Larry,
Please, I would like to talk after Lenchi, please.
Yes, sorry. For Sam Larry to be interviewed, hold on. For Sam Larry to be interviewed by VDM and Naira Marley and other people, I believe VDM has gotten all this information at hand already. He just wants to go through some people information to find out, okay, is this thing corresponding?
He needed to corroborate.
Yes. So he did all those things to find out. But mind you, I will say there was a statement. He said, if anybody have any information that Naira Marley beat Mohbad, we are not talking about that one. That expo you are giving us, we are okay. But for the fact that Mohbad went through those stress, that you are the Mohbad boss, this guy is not protected. So for you to now say that is the area that I said, I'm not 100% mi ò gbà.
No. What he actually said was that no, he was just trying to see the no, no, you know, he was trying to align the timeline of that assault and when Mohbad died.
Hold on. If you have if you have information, wait. If you have information that Thank you. But he what he's trying to do.
You know, I think there was a space of maybe 2, 3, 4, 5 months.
Can I come in, please?
Okay, wait.
Can I come in?
But wait, I believe I believe what he's trying to do is to gather is to gather more information.
Okay. Abayomi. Okay. Okay.
So for VDM to come this time around, I won't say it's late, but I will say slightly we can still use most of the information in high court or criminal court or whatever.
Most likely, charges can be changed along the line.
Most likely. So I believe that VDM has actually saw how Mohbad died. VDM's, let me tell you, VDM have, let me tell you, the way I'm watching that guy, there's so much confidence.
Maybe.
And let me tell you, now that confidence, let me tell you, that confidence now shows, if that confidence shows that this guy can do anything, he will expose anybody.
Yes. So much confidence. Yes.
But
Lenchi,
Yes. So much ready.
let me now tell you, let me now tell you where I saw the good information. Reason why Deji himself actually came out because he knew that this guy got a lot of him to expose all these artists, all these Nollywood artists, the people that find Mohbad. He came out, he said anything that VDM is not support of what VDM is doing. So remember, this Deji has been supporting VDM from the onset. But all of a sudden, when this guy got this information, he said he's not interested in all these things. But VDM said, I don't really care. I will carry on. Deji is still my lawyer. We sign contracts. But Deji want to opt out that I'm not there. Oh, my hand is not there. You should understand that this thing is so broad to the extent that some people will go for it. I'm telling you.
Lenchi, do you think VDM will bring his own lawyer? Because all this gra gra that he's doing is good.
Who told you? No, no. Do you know Deji? Deji signed contract with VDM.
I don't think Deji will represent.
And
I don't think Deji will represent VDM anymore.
if Deji cannot represent, he still have no.
He will not.
He still have another that Port Harcourt lawyer.
That is my question for you. Do you think he will use his NGO lawyer To try to go as far as possible to challenge the status quo.
Yes, now. But let me tell you something. Let me tell you, Black Prophet.
Because my own, that is my end game. Oh, all these things he's doing, all these things that he's doing, if at the end of the day he does not use his NGO lawyer with all the information he has to push forward, because Baba has failed, Shantitu has failed, all these other people, they have failed.
Okay. Okay. Okay.
Everybody have tried their best.
Okay.
Okay. At the end of the day, if VDM does not use his foundation or his NGO lawyer with all the information he has to push forward and challenge the status quo, which is what I'm hoping for, then all of this is a waste.
Now, for video. Okay, thank you.
All of this is a waste.
Let me let me tell you something. When he left the other time, who challenged him? Nobody. He's doing his own best. Do you think he sent anybody?
But the point is that VDM has really tried to liberate a lot of us.
Has tried.
He has tried to liberate.
He has tried. If he stop now, let me tell you.
Now on the issue of on the issue of
Let me tell you, if VDM should stop now, the message has been passed around because of Sam Larry and Naira Marley. No tension again. If that court, if that what they call is that if that court can tell Sam Larry that there's no problem, Naira Marley there's no problem, and they leave them alone to go.
on the
But now people still have that mindset that you are the killer. But because they love VDM, VDM did that interview, did everything just to resonate them and say, okay, you know what? We will still continue doing investigation. But Sam Larry, you said your own. You say you don't know what by Mohbad. You say you don't beat Mohbad. No problem. We are doing our investigation. But the tension is now like, let me say 5%. The same thing with Naira Marley. See, let me tell you, these are the things that people don't really understand. Who know when VDM came out, who know VDM will go and meet Davido and dine with them and Cubana Chief. So let me tell you, it's 50-50. I don't know why people so believe people so much, but I believe in what he does. I don't really care, but he's trying his best. We are all human beings. But he said he will never sell himself for money.
issue of taking it up legally, do you know does?
Throughout VDM's analysis, I have not heard his rendition on Cubana Chief Priest. I have not heard anything. Maybe Soso Berokon because saying one may organize fight. That was an insult. He called him out, and I appreciated that. At the end of the day, that concert that Mohbad went to, who organized that concert?
Yes. It's Cubana now.
Uh-huh.
Odogwu
Have he analyzed any? Have he come up with anything with Cubana? Not yet. She? Do you think he does not have information on that?
No, I think he's just analyzing. I think he's just analyzing contents found on the group chat. I want to believe he's just taking them one by one.
support all.
Now, the point I want to make is that Lenchi, sir.
Oh, no, no, no. Let me tell you,
Okay. The point I want to make is that VDM, sir.
this guy have not finished, oh, please. I want to make my submission now. Wait, wait.
Can I say something?
Okay.
Let me make my submission. This VDM has not finished his job. He's still working.
At all, yes.
It's just like Kemi Olunloyo.
Yes, yes, yes,
Kemi Olunloyo Kemi Olunloyo is also doing her own research. So this guy have not finished. So let us leave him.
yes.
Let him continue. So far, we have the High Court or this court thing is still going on. So this case has not ended. So we are still on it.
Thank you.
Let VDM continue.
Thank you, Lenchi. Thank you, Lenchi. Now, what I want to now let me sum up
Left for me, the reason why, can I come in, please? Can I come in, please?
Okay, come in.
Left for me, the reason why VDM has delayed this exploration is it is intentional. He wants the coroner inquest to have led to somewhere. He wants to see where those people are going to land before he comes up with his own. Anybody that follows VDM, you should know that he's somebody that is very, very stubborn. And now there is a personal vendetta that is already on ground based on his noodles that was released and the jailing aspect of it.
Thank you.
So, and the 20 million naira that he has spent is not based on the group chat alone. He spent it to interview those people. He already analyzed how he spent the money in a inquest was going concurrently. VDM was also making his own efforts to make investigations. And I think he's just vexed with the fact that some certain persons are supposed to be questioned and they are not questioned. And the wrong people are taking the fall for this thing, especially for Mohbad's family. Let me say rather.
exactly what we are saying.
You get so
Abayomi, thank you.
So yeah, I really appreciate that one, honestly.
that is why he kept on hammering.
I really appreciate that one.
So that is why he kept on hammering that they did Baba Mohbad dirty.
Yes.
And now, if you have to analyze Baba Mohbad and Mohbad himself, Lion no dey born goat.
Good.
Both of them, they are meek in nature, very gentle. They hardly speak up. Maybe because of their upbringing, because of the poor stuff and everything.
Yes.
So all of those things are factors that are already on ground. And Mohbad coming now is trying to rejuvenate the whole thing when the culprits have already lost their guard. And I strongly believe that this evidence that he has is not fresh. It's not something. It's not a breaking news.
It's not breaking it. Thank you. You got
Yeah, so I believe VDM is that kind of person, that kind of stubborn person that you go just dey look you anything wey you want to, you go do am. Thankfully, it's for the just cause.
Now, good, good one.
Okay, now I really
Abayomi, thank you so much. Now listen to it. I have three deductions from Abayomi's submission. Now, the first, okay, sorry, from both Lenchi and Abayomi's submission. Firstly, is brand management. Secondly, vendetta, and thirdly, to expose. Okay, for what he was done to him, exposing his nude and all that. Now, let me say this. It is not a must. I think I have to let Black Velvet and others know this. It is not a must that the same VDM that got everything exposed will be the one to pursue this case in court.
Thank you.
It is not a must.
Exactly.
You see what I'm trying to say.
Now, let me land, please. Let me land.
You see, go ahead.
You see, The VDM has liberated us. He has exposed a lot of hidden facts to us. It is now left for, just like journalists, journalists will investigate and report. It is not left for the public to decide.
Who are the people?
Are you getting? It's not left for the public to decide.
Who are the people involved now? Who are the people involved? These are my questions. After VDM, who after no after VDM, after VDM, who is doing the other work?
The people we are, the people we, the people. Eh? Okay.
Nobody. Nobody. He's just giving an expo.
No, wait.
Hold on. He's just giving an expo.
You don't get it, Lenchi. See, wait. That is what I'm saying, that VDM has liberated us. He has given us expo. He has given us the facts. Now, what I'm
Okay.
This your network, eh? Ah, justice for your network, oh.
You see, justice for network from Three Cup. You see, the reason why I'm saying this is because if VDM should stop working now, what is our hope?
Bro.
VDM has come again. He has given us an insight again that there's more to justice for Mohbad. There's more to justice for Mohbad. So after VDM, what's going to happen?
No, síta.
Yeah, okay.
Oh, Emeka Mbo, what is going on?
Emeka wà lọ́wọ́ ẹ̀. Bàbá ní ibi ọ́fíìsì máa wà.
Ah, what is going on? So after VDM, tell me what next again. VDM, the same thing VDM did, he did it, is it not last year? He brought my C. He interviewed my C. He make us understand that this is the next person. He knows about Mohbad. But what do we do? Nobody chased that guy. Nobody do anything except something else happened somewhere. But now VDM has come again to open up many things for us to see that there's more to Mohbad, justice for Mohbad. Now, if anything should happen, or maybe VDM now stop working.
Lẹ́ǹtì Lẹ́ǹtì Lẹ́ǹtì.
Yeah.
Ẹ kọ́kọ́ bá mi ṣe àmì sí àwọn kinní iná kẹ́ tó mọ bọ́rọ̀ yín lọ.
Àmì.
Spirit ló bá
Which kind of Yoruba language be this one? Binti Alaye, I beg, talk English.
Bó ṣe lọ ni mo sọ fún yín yìí o.
I don't want to play one song so that na prayer, na prayer.
Wọ́n á ní ká máa sọ pé Fàyàkúnù o.
Fàyàkúnù.
Àmì kún fàyàkúnù o.
Ẹ máa gbọ́ ẹ lámì sí i.
Ẹni bá Mohbad kò ní rọ́mọ tí ó gbèsè.
Àmì kún fàyà
Ẹni bá Mohbad kò ní rọ́mọ tí ó gbèsè.
Àmì kún fàyà kúnnù.
Yẹn tó fa orin yẹn.
Ọ̀ya.
Okay.
Ẹ máa sọ̀rọ̀
Now let me, I'm trying to figure out many things. You asked that question of Wrong timing. Honestly, if the case is still going on, I won't say it's the wrong time. So VDM know the reason why he paused or why he's doing all this thing. Because number one, they've already offended him, number one, and he's using that one against them. Two, he's helping justice at the same time. So if at all somebody within Justice for Mohbad want to ask, I don't know, maybe somebody can volunteer themselves and say, "Okay, you know what? Let us support VDM physically, spiritually, or whatever." But after VDM, what's going to happen? Who will lead all those messages to the crime court or whatever? Is anybody getting contact with Mohbad? But I believe that VDM will compile everything, maybe send it to the team or whatever. But who are the team?
The team sucks, bro. The team sucks. The current team that's they They lost the coroner inquest, man.
Good morning, everybody.
Are you see, the team sucks, man. Let's call a spade a spade.
You should know where I'm going. So there's nobody.
Let's call a spade a spade. The current team sucks, man.
Wait, wait. So where is the team?
Morning, everybody.
Good morning. Who is this?
All right, this is Lady Heavenly. I wanted to do a quick submission on what you guys are talking about.
Ah, thank you so much.
Yeah, I wanted to, first of all, I don't think it was a bad timing for VDM. I don't think it was a bad, my own opinion. I don't think it's a bad timing, but I think for me personally, what VDM is doing is allowing us, the public, is exposing what we don't know because this case is really affected a lot of us mentally, even some people financially as well. So the fact that it's coming out and it's exposing what is happening on the ground is going to help us to everybody to now have their own conclusion, what they want to do with it. I don't think that from what I've seen, I don't think VDM is going to be taking anything to court or anything like that because we seem to forget.
Thank you.
We seem to forget that this is the same court and the same police that they've been obstructing everything we've been doing for 2 years. These people are powerful until these people come down themselves, the powerful people, unless maybe something happens between the powerful people and somebody decides to do it. I'm not going to lie to you guys. We will never, nothing that is doing right now will ever, they will not do it.
Ebony, I love you.
Ebony, thank you so much. Thank you so much. You see, this is exactly my question. After VDM, what's going to happen?
Exactly. So, and as we are aware right now, for me, what I'm aware is most of the things that VDM is talking about, we kind of have an idea, but we're just not really sure who was underneath. But we have an idea, because we already know that there was more, and there's still more around Baba Mohbad.
Plenty.
100%.
Plenty.
There's still more.
No,
Even Iya Mohbad as well.
Is mosquito your mo?
So even Iya Mohbad as well, there's more around her as well. So you understand what I'm saying? So at the end of the day, unless all these moles disappear, there's not gonna be, there's nothing that's gonna happen.
How can they disappear when they are getting salary?
Exactly. So now the best thing is for is the best remedy right now for Nigeria is this exposure. Let's just expose everything. Call that gbogbo ẹ̀rú. Let's see everything that is going on, and we know every one of us know what exactly is happening. And then we can now make our own decision after that. But I'm telling you something.
Honestly, Ebony, I align with you.
You see,
Honestly, I align with your thought.
this is exactly one point that I actually appreciate.
And we must all be thankful to VDM for giving us this liberation.
Yes, I am very thankful to him because this case has affected me mentally, financially for 2 years now.
Do you know how many? Do you know he relieves a lot of shoulders?
Honestly, this case has drained almost everybody.
He relieves a lot of shoulders. Honestly.
Yes, because right now, Baba Mohbad, but unless, let me tell you, everybody around him, including all the way to even the family, they are moles in there. So no matter what they try to do, it will never work. It will never work.
We already knew that there's more from the beginning.
Right.
Just for us to figure out, the more you dig, yeah, the more you dig into Baba Mohbad's corner, you will find, you know what they call you do,
Who the mole
Yes.
bed bug. You start finding bed bug all around the corner. But this thing is too much.
Let you, we know all the moles now. We know them by name. So people are afraid to call their names.
By now, if anybody don't know the moles by now, then they are not in justice for Mohbad.
See, honestly, let me tell you something. I will not
We know the moles by name. They will not call them out.
See, I don't have time and I don't have strength. We already know.
Exactly.
So it's just moving forward for me. I just want
I'm moving forward because I already know them.
to expose as much as you can expose, and then we Nigerians can make our own decision what you want to do about it. Because at the end of the day,
You see this? You see this Ebony? You see this Ebony? I give you 24 hours. Mo is coming for you. Just be careful because they are coming for you because they are parasites.
What's coming for her?
The moment parasite gets inside you, you change.
That's fine. That's your problem. But at least we have to know. We have to keep it real. And I just want to keep it real.
No, I want you will come back here and be saying something else again in the future.
That
May God not let you.
No, I don't change my mind. I'm a very liberal person, so I stick to what I stick to what I say.
Thank you very much.
But I just wanted to just chip in to let you guys know that VDM, I appreciate what he's doing.
Ebony for that.
It's helping a lot of us mentally, and that is all we need at this point.
Yeah.
Anything else, he's not going to be able to do nothing. You already saw that his lawyer is already backing down already. He hasn't even started.
Let me tell Deji, let me tell you, You see what Deji is just
He's already running away.
Ebony,
like a threat to VDM now.
Ebony.
Yeah.
But let me tell you something. For the fact that nobody will take this thing to high court or anything, VDM is only fighting back because of his nude and for the fact that they send him to prison. And he has mentioned that from the beginning. He said, "You people even send me to jail."
That's not the only reason now,
I don't
Those are
Lenchi.
want to that's the only reason.
just extra spice.
Lenchi, Lenchi,
It is not the major reason.
I don't really want to accept that.
that's not the only reason. That's not the only reason.
No, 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 no. I'm not saying that's the reason.
Yeah, that's not the only reason.
I'm not saying that's the reason, but that's part of it.
Yeah, but you know what? At this point, Lenchi,
Yeah, nah.
But the other thing,
I don't even care what's the reason. But the fact that it's coming out and showing us proof, that is what I really care about. You know, I really
Yeah, but
Because
just
honestly, Lady
Ebony,
exactly what
Ebony,
exactly my point. Because this guy is coming out with proof, with evidences.
Lady Ebony, I've asked a question. Nobody has answered my question. No.
Oh, yeah, what did you say?
Any other person, any other meaningful Nigerian can take it up from there.
Sorry, go ahead.
It's not a must that the VDM will
Exactly.
who want to take it?
take it to court.
Thank you.
You see, Oga, who want to do it? Do you know how many threats some people are actually undergoing at the moment?
So that's what I'm Lenchi.
Lenchi, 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 wèrè la fi ń wo wèrè. Taba ní, taba ní, see, wait, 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 wait.
Ah, are you ready? Okay,
Oh my God.
I will bring you on board. I will bring you on board. Don't worry.
Wait, Lenchi, Taba, do you know we have some Nigerians that have the financial muscle and
Yes.
Land
they have the connection that can put
I,
Absolutely.
their head into this case?
We're plenty.
Mr.
Absolutely.
Three Cup, let me tell you something.
They can put their heads into this case.
Mr. Three Cup, are you still in Nigeria or are you in abroad?
Ooh. Ah,
He's an Arsenal fan.
I can't disclose.
The man an Arsenal fan.
He
No,
They don't get trophy.
actually, he actually has a point.
I can't disclose my location.
just say no.
I can't disclose my location in the public.
They don't get trophy.
One thing I want to tell you is that, you see, we in Nigeria, we use too much emotions. If somebody come here on this platform and say, ah, everybody will change their mind.
May I tell you, Sam Larry,
But hold on now.
That is not the point, Lenchi.
Sam Larry had no clean.
I'm just saying, no, I'm just using it as a phrase.
Naira Marley had no clean at the end of the day.
No, I'm just using as a phrase. I'm not using, I'm just using Sam Larry. If I say, okay, maybe, what will I say? Somebody from the house. Say, I'm clean. I don't know what. Some people will still believe, oh, so sorry.
That is not the matter.
But what I'm trying to say, hold on.
Lenchi, please get my point, sir.
Wait, the point is, hold on. Why I'm saying that, who want to stand, who want to stand and continue this journey?
The point is
VDM has done his own part. Do you feel VDM will pack all the whole this thing and go to high court and say this is it?
Now, listen, Lenchi, listen, listen. Did we ever think that VDM will come out with such revelations some years, I mean, some months ago?
No, no, no.
Did you ever think? God bless you. That's it.
No, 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 no.
God bless you. No, no one ever thought we would have this kind of revelation.
Nobody had that idea. To be honest, VDM is out of it from the middle.
No, wait, wait,
I thought it's not coming back.
Let Three Cup talk a back. Let Three Cup talk small.
Wait now, Lenchi.
Mo yeah. In Three Cup talk. Mo yeah you small.
We never, no one, when VDM backed out, we never thought he will come out, he will come back banging, he will come out with a blazing gun like this.
Three cup.
So we can't actually say who might be interested in this case and the evidences and decide to, like, let me talk to my lawyer. Can you work on this? Let me approach some international organizations. Can you do this for us?
So
Are there evidences? Are they proven? Are they this? Are they that? Good. We take it up and they will not even spend kobo.
Okay,
What are we talking about?
And then
And mostly, when international organizations are involved, forget it, Nigerian government will be shaky.
they will do it. I know they will do it.
And then you know one good thing as well.
What are we talking about?
I just want to add to what Three Cup is saying.
The fact that VDM already have this thing outside right now and is exposed, anybody can grab it and use it. You know that, right?
Yes, that's exactly what I'm saying.
Uh-huh. So it's still in a good, it's still a good way.
Okay. Yeah.
That's exactly what I'm saying.
Okay. Okay.
Those Nigerians that protested Mohbad's death in Canada, in America, in London, can do it.
Somebody else can.
With the way it is going, Mohbad, sorry, this guy VDM will not directly be attributed to the solution, but it will give us all the
Okay, let me. Thank you.
Fine, fine,
spices that we need.
But the evidence,
fine.
Nigeria go come cook am.
let me tell you, for the fact that the evidence is everywhere, somebody can come from anywhere and
Yes,
Exactly.
use it. So yeah, I agree with you.
Yes, that is what we are saying.
I agree with you.
And I'm gonna say something to you guys today.
God bless you.
I don't know how it's gonna happen, but I believe that Mohbad is gonna get justice.
Okay.
Now I don't know how, but I
100%. See,
I
believe
for me,
have the trust as well.
it's gonna happen.
Ebony, Ebony,
I strongly believe.
I trust in God.
I strongly believe.
Ebony, Ebony, let me tell you something. Let me tell you something. Mohbad will get justice 100%. Number one. Reason why most people, all those more, they will change their mind at the end.
Mr. Lenchi, mo ti mute yín. Ẹ ní sùúrù, mo ti mute yín. Ẹ dáadé ná.
Okay.
Everybody, please, let's power tap. Please, please and please.
Ah,
I beg everybody.
Ah, you are using,
Binti, I don't power tap 50,000.
are you,
Binti, if I catch you, Binti, eh?
look at my hand. Look at my hand. Bandage in my hand. I've tap, tap, tap.
If I catch you, Binti, eh?
My hand is red.
My hand on the bleed, sir, for tabataping.
My hand on the bleed. I see your head. Like if I give you conk for your head, 100 no, 100 no do you.
Abeg, let's power tap, let's power tap.
100 no do you.
You don't get 100K, still never do am.
Ah, 100K don't do now. Tell TikTok, tell your TikTok for
Say that like 5 a.m. for Nigeria now, abi.
Yes now.
your Nigeria. Tell your TikTok for Nigeria. Say 100 don't do. Ah,
Honestly, it's over a year I ever engaged in TikTok live up to this hour. Honestly,
yeah, that's very good. The
honestly, I was just scrolling by when I found out, and that was some minutes to 12 when I found out. Oh,
It's interesting anyway. You see, let us.
This three cup guy network, eh? Justice for three cup guy, oh.
Oh, no, it's in Ilorin, don't worry.
This is in lorry.
No, I'm not.
Ẹyin network yìí ti ó ti mú hàǹtí.
Like, you get about eh?
But let me say something. Honestly, I'm telling you, Mohbad will get justice for sure. Reason why a lot of people will change their mind because Mohbad spirit is not sleeping.
Oh, Lenchi, please, please pause, please, sir, please pause there.
Of course, of course.
Black Velvet, Black Velvet. I hope this answers your question. Would Mohbad get justice? I hope what Lenchi has just said answers your question.
See, eh, me, I know why I came to justice for Mohbad, eh? Me, Mohbad is a prophet. Everything that's happening now, he sang it, he said it, he prophesied it. I'm not surprised. I know he will get justice.
Amen.
My only pain is that Joseph Aloba had a golden opportunity. Golden opportunity.
See, Baba, I will tell you something.
Hold on.
What kind of opportunity
No, no,
Hold on.
does he have when
Let me
gold, gold
he has a mole around
land now.
opportunity.
him, Black Velvet?
Wait, hold on, hold on.
Let me land for the screen recorders. Let me hold on.
See, you see, no, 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 Baba, I disagree with you.
Let me just land for the screen recorders. Wait, wait, wait now.
I disagree with you.
Wait, wait. Oh yeah, you don't even know what I'm saying now.
No, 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 because let me no.
Let me finish.
I disagree with you.
Lenchi, let me just for the screen recording people, let me just finish what I have to say. Okay. Baba Mohbad, eh? Let me just say this. Mohbad is a prophet.
Mm.
Eh? Mohbad is like Jesus Christ. He was sacrificed. Mohbad was sacrificed for a reason. You understand? And because of his demise, the prophecy that he prophesied, eh, because of the grace that he has and the light that he has, his demise was supposed to usher in a new Nigeria. Baba Mohbad had a golden opportunity to be the one man in Nigeria that would change the music industry, to change the constitution, to change so many things. But because of short-sightedness,
Kí ni mo fẹ́ fi email ẹ̀ ṣe? Ṣọ́dẹ̀ ni ẹ̀ ni mo ṣe
Eh?
because of short-sightedness,
authorization láti.
Eh, eh, eh.
Kí ló dé náà?
Rama Jago, Rama Jago, kí ló ṣẹlẹ̀?
Look at that voice, oh. You scared me.
let me finish now.
Authorization. Ah, ah. Authorization. Kwa.
Let me finish now. Because of short-sightedness, greed and pride, we lost a golden opportunity to do something not for only Mohbad, but for the whole Nigeria.
No.
But I hope and I pray with the emergence of VDM and potentially everything that's going to happen, that missed opportunity we can recover time because we have wasted 2 years on this case.
Mhm. Yeah.
2 years.
Yes, the powers that be are strong, but they are not stronger than the whole people combined. The whole world was for this man. The whole world, everybody, everywhere. We lost the opportunity. So I hope we can recover it and honor Mohbad's legacy.
It will by
That's all I have to say. For the screen recorders,
I said, I said, I only heard about Mohbad. I only heard about Mohbad for the first time when he died.
Black Velvet. Hold on, Three Cups, please, please. Let me respond to Black Velvet. So, for me, I don't feel I understand what you're saying that Baba Mohbad, that maybe see. Let me tell you something. Baba Mohbad, the people that he has around, the more he has around him is more than him. There's no way that man can only do this thing. He had too many moles.
He's overwhelmed. He's overwhelmed.
It's too much.
He's overpowered.
Let's put ourselves in his shoes. Let me tell you, everybody around him is all moles. So there was no way he felt that that man would have been able to do it on his own.
I even said it.
I'm sorry.
Thank you. You see,
I even said it earlier that even
Hold on, hold on, hold on one second. One second. Let me just say one thing. You are absolutely correct because I had Lenchi might know, Binti might know, or may not know.
okay.
Okay, I was part of a group called Structural Group.
I know.
Okay, where Muyiwa
That shit group.
I was the one that I was like a year and a half ago. I was the one that came up publicly and said Muyiwa and Gurexi must go. As long as Baba surrounds himself with those two people, those are moles planted in his life. I know what I'm talking about. He had a golden opportunity.
But you know, it's not just only that mole. You should understand.
There's plenty. There are plenty people that were surrounding that man.
It's even crazy enough that it's even crazy enough that the father and the mother could not even settle their differences for this just one reason.
We tried to, we could not.
Even if you have been fighting, even if you are separated, for this boy to get justice, you both are supposed to come together and have one voice. But is it happening?
No, there was no foundation for that.
Adebayomi, Adebayomi, let me tell you something. Do you remember? Do you remember?
There was no foundation for that.
Do you remember last year that Iya Mohbad kneeled down for Baba Mohbad in inquest? But because of the moles around this man and the moles around Iya Mohbad, they collide together, started abusing each other on the internet. No, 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 no. Iya Mohbad, no. You're not supposed to kneel down. Ah, you went. So let me tell you, to the extent that they took everything upon themselves, they fought on internet because of what Baba Iya Mohbad did. And Baba Mohbad just stand like this.
Even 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 Wunmi and her sister, even Wunmi and her sister, they still fought on this.
Baba Mohbad stood like this.
Now, I want to mention and Black Velvet and Binti because there's something I'm beginning to find out, and this is my thinking about it.
It's just so crazy. The more I
So I know some people were saying that they want VDM to release all the stuff that they were saying about all the plans they had for Baba Mohbad and stuff like that. Okay, this is my own thoughts. Me, I did not want that thing to go to the moles because I felt like the moles is going to use it to collect money again from the public, you know.
Again, monetize.
So for me, I felt like VDM should not bother to bring that thing out because they're going to use it to manipulate the public again and another way, another avenue money again from the public.
They start donating money again. Okay.
A good point. It's a good point. It's a good point.
How are we even sure? How are we even sure that some people somewhere are not in discussion with VDM to release those things that they want to pursue it in court?
See, do you think?
Lenchi, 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 what did Brekete tell Baba?
Yeah.
Baba, don't worry. You will not pay anything. I will take care of autopsy, toxicology.
You see,
Don't raise any money from public. I will take care of everything. Did you forget that?
I under see,
An institution was ready to take this thing.
Are we saying Brekete cannot even take it up?
See, no, let me tell you, let me tell you, let me tell you something. No matter how you disappoint me, two, three, four, I will not take you serious anymore. On that, if you should understand.
No, that is you, Baba Lenchin. That is you now.
Okay.
Some people will still give you second chance, first chance, third chance, fifth chance.
But do you know how many chance they've given?
Not his fault now. Shebi you just told us about some people that were
No, wait. I want to tell you something. I want to tell you something now. Do you think I'm running my own business and people are mocking me on internet because of you? At the end of the day, I still rub the shit. I still come again and say, don't worry. Don't pay any money. Don't let anybody pay any money. I'm capable. They still come. They Colombi you, go again. Won't you get tired? That thing can lead. Let me tell you, everything that everybody is going through in justice for Mohbad came from justice. Losing of job, losing relationship, killing each other, doing juju, All kind of things. Now, do you think when they try to take this person back to Brekete and they still find their way to take him out from there, and they said this man have diabetes, another one they said they want to kidnap him. Okay, you listen to that kind of thing, you will get tired and say, "Let please, I have my business to focus on."
But because you actually want justice for that boy, you always you always make yourself available.
Okay, when you say you want justice, and that Wait, if they say they want justice and that thing is leading to another thing.
Another thing like
Okay, for instance, you are running a program, and you go online, you saw people mocking you. You will feel bad because of, okay, you don't give any shit. At least you know what you're doing. You call the person and say, "Hello."
Berekete is used to that.
Wait, that I'm saying. But if they have an